Ó máa eré orí ìtàgé, ó máa ń kọrin ni. So he wanted to use that Justice for Mohbad to gain that popularity, to have, to just be able to that. Àwọn dàbí àwọn owó ní nǹkan táwọn Baba Gold máa ń kọ ni, àwọn ògo orin táwọn yẹn ń kọ. Yeah, his name is what? Hold on one second. I'll confirm his name. So olórin alágbe ni, alágbe òun rèé. Mi fẹ́ máa yọ background yẹn kúrò. Alágbe ni. Anyway, a máa yìí débẹ̀ yẹn. So nǹkan tóun náà fi wọlé nìyẹn, and he wanted to be a blogger. So during the period of Westo back in the days, ó ṣàwá, ó approach mi pé, "Ah, I think I have a delivery. One second. Mo ń bọ̀. Mo ń bọ̀." Fẹ́ wo kámẹ́rà kí n mọ tó wà mí. Wọ́n lè jẹ́ pé àwọn anti ló ń tẹ bọ́sà mi. Tó bá tiẹ̀ pé wá, wọn lè pé lọ.
Woke up in a dream so bright with stars that kissed the
Yeah. Òrékelẹ́wà ọmọ tèmi o, my forever sweet valentine. Ọlọ́run ọ̀run ló so wá pọ̀ lágbára Elédùmarè o, àní túká ṣẹ́ o. Ta ló bá mi rọ́mọ?
Baby. So bá ṣe ń bètò lọ, bá ṣe ń bètò lọ, let's continue. So this guy actually reach out to me. "Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n Lagata, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Please send me your number on TikTok." And I'm like, I don't know this guy, but I know he has been to my live show one time like that, that I asked him to open his camera sometimes around 2024, April, May, that period. So, bẹ́ẹ̀ ni òkú ilé is wàláì. So he reached out to me and he said, "Ẹ̀gbọ́n, please, I want you to," I give him my number. And he said, "Ẹ̀gbọ́n, please, oh, I need help from you." I said, "What is that?" He said that I should please not drag Westo again, that I should let it go, blah, blah, blah. I said, "But this guy is still going on to lie. Like, you should stop lying. Instead of you lying, just stop saying, just stop talking. At least má parọ́." And he said, "I will talk to him, blah, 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 blah." And that he knows that Westo has scammed a lot of people. He has collected money from people. He had the receipt. Even Andy, my own brother, reached out to me at the same time then with York Daddy. They are now called me on a three-way call afterwards that I should please, let's peace reign and all of that. I said, "Okay. Because you guys have got involved, it's fine. I would stop talking about him. He should stop lying or mentioning my name." And they said they would talk to him. And we left it like that. Later on, York Daddy reached out to me. He said, "Lagata, please, I need help. That òun fẹ́ di blogger, òun dẹ̀ fẹ́ bá Bukky Jesse sọ̀rọ̀, pé òun mọ̀ pé mo close mọ́ Bukky Jesse." Mo ní báwo ló ṣe mọ̀? Ó ní Tóyìn Peperempe ló sọ fóun. Mr. Richie, thank you, bro. Pé Tóyìn Peperempe ló sọ fóun. And this is the thing, right? I was Bukky's moderator before, the first moderator. I taught her how to use TikTok. She doesn't know how to use TikTok. Èmi náà onísọ̀nù ni mí. Èmi kan yọ mi.
Tí mo kọ́ kọ́ lọ ṣàánú mi. But ọmọ mi náà ló kọ́ mi. It was my son that taught me. So nǹkan tó yẹ dàbí èmi ní bàbá Mohbad yọwọ́. But in all fairness, I was just doing that because I will always love to help if I can. Wallahi ta'ala isma billah. I don't, sometimes I will even inconvenience myself. It is not for anything, but I just believe that téèyàn bá ṣe oore, you too gan, you can even go somewhere that you now receive your own oore too. So it's always good pé kéèyàn máa ṣe oore. Mr. Petkej, good morning, good afternoon. So Pelin, thank you very much. God bless you. So this is my belief, and that's why that nǹkan tó máa mú mi tí mo ò ní lè ṣe oore, kọ́lọ́n jọ kó má fi kàn mí, kọ́lọ́n má fi kàn mí. I don't think how it's going to affect me, but moment somebody say, "Ah, ah, this thing, oh, this is my problem," and I can solve that problem, I will swear to God, I will not even think of the negative side. I always think, ah, bí ẹ máa sáré ṣe bẹ́ẹ̀ ni yẹn help my sáré sort it out ni mo máa ń rò. So all these people came for help, including Buki, all of them. And as at then, I was getting some information and I was giving her. And the reason I was giving her, I'm not a proper host in Justice for Mohbad, but I am well informed. So we now need a bigger platform, people that would help us to echo the truth out there to the public so that, and these people have bigger platform. Bukky Jesse, Yeye Kudi, all of those, like they all have bigger platform. And this is the reason why I got in touch with Yomi. There is nothing any other thing. No, ìyàwó presidency, no, former antenna ni mí o. Kó antenna tó di water, kó antenna tó di water, ìgbà tí mo stop láti máa bá sọ̀rọ̀ ní gbogbo ẹ̀ wá dàrú. When I stopped to give information to her, ó wá dàrú. So I was a former former former. Omi cry baby. So and now, like, okay, you know what? I was being dragged then. I'm talking about April, May 2024. Dragging yẹn ní agbára. I can never forget. And that is why I played that Femi song. That I want to say a big, massive thank you to all of you, all of you that actually stood by me. You guys might don't know what you have done. It means a lot. Ọlọ́run ọba ń gbọ́. Mo fi Ọlọ́run títóbi Ọlọ́run Alukuran ṣẹlẹ́rìí. It means a lot because they painted me so bad that even people that knows me were questioning. Nǹkan tó lè máa hàn people yìí máa sọ̀rọ̀ báyìí. That means pé bọ̀bọ́ yìí nǹkan kan wà tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ó touch me for at least a month. Ọlọ́run, mi ò ní parọ́. Because imagine me just coming up and start saying that ẹnìkan olè ní, armed robber ní, wọ́n ń dòdì ẹ̀, wọ́n ń ṣe gbá, mo dẹ̀ ń tẹnu mọ́ every single day, every day, in and out, morning and night, afternoon. And anyway, I will not go back there because I just want to say massive thank you because so many people disown me, they dislike me, they hate me, they believe them. So many things were said. But some people, and I will never forget, they stood. Some did not even come out in public, but in private, they did. And some were able to come and ask me what happened, what was wrong. And I explained to them. I sent them some evidence to the question they asked, and they were able to like, ah, ọmọ àwọn people yìí. So some even fought for me that I didn't even speak to. Omi Monjola, thank you, ma. And some even fought like that I didn't even know, they didn't even speak to me. So to be honest with you guys, I really appreciate and I love, honestly, I love you all. I am not a social media person. I always like, mo máa ń tijú, but àwọn èèyàn mọ̀. Mo máa ń tijú dáadáa dáadáa. Ṣé mọ̀? So àwọn èèyàn mọ̀ dáadáa, but that's why I'm not a constant host. Pé màmá ṣe host. So nígbà tó ń drag mi ẹ̀, Tóyìn Kúkúrú kú ngbà yẹn, she was never a host. She used to go to the Music Pivot and all of that, go to Perkins, come to like comment section, Papariano and stuff. So she reached out to me. Ah, ẹ̀gbọ́n, ah, ẹ máa wo orí o, fracas ló ń ṣe fún yín o. Àwa ti wà ń fracas tipẹ́ o. Wọn, she started bragging, like bragging, ó ń polówó ara ẹ̀, ó ń sọ fún mi pé, alábòsí ni Pretty Princess yìí, ẹ alábòsí ni sister yìí, sister Pretty Princess yìí. Ẹ gbọ́, my bova, my bova, my bova. Ah, yeah, my sister, my sister, my sister. But for how long though? For how long? She will call me morning, day and night. To the extent that some people even think that, ah, ṣé bọ̀bọ́ yà àti Tóyìn, ṣé wọ́n ń ṣe camera down? Even though ń gbà mí tó bá wà ní toilet á pè mí, tó bá ń yàgbẹ́ á pè mí, ó máa ń pè mí every time. Ọmọ mi náà ni. Ó kọ̀ fọ́nbù ni. Torí mi ò ṣèkà fún, mi ò wu IBC. Ó dẹ̀ ní record mi lọ́wọ́. Ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn, kò sọ̀rọ̀ tí mo lè sọ wájú. A sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ làwa, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ ṣe? O ò lè nà mí, o ò lè pa mí, o ò lè ṣe anything, because I will still say the truth. So tó wá bí ẹ rí, ìwọ play voice note mi, but má kọ́ tiẹ̀ o, báwọn kan ṣe ṣe ń gbà kan, tó bá doctor ẹ̀, original kan máa jáde 100%. Ìwọ náà mọ̀ pé mo record ẹ̀ náà, o mọ̀, ìwọ náà record mi, èmi náà record ẹ̀, o mọ̀ náà, because you came like you came to support me. Did she called you on 31st 12? Engineer, yes. Sórí gbogbo game tó ṣẹlẹ̀ jù, November, December, January ni gbogbo ẹ̀ wo gbogbo date tó ṣẹlẹ̀ yìí. Ok, background yẹn jẹ́ kẹrin. December period, December period ni gbogbo game yẹn ṣẹlẹ̀. So when she was calling, even when I went to America, like she would call me on video call. Ah, ẹ̀gbọ́n, when I was doing shopping, àjọ máa ó máa wà lórí fóònù, àjọ máa sọ̀rọ̀ ọ̀rọ̀, a kò máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀. By that time, she cared and she was like, "Ẹ̀gbọ́n, wọ́n ṣe fracas fún yín ni o, irọ́ ló ń pa ọ, bó ṣe ń ṣe nìyẹn o, bí fracas." She was trying to explain to me. But then, okay, mo ti gbọ́, like I've read pé so ó ní kíkọ ṣáà máa rò ó, ó ṣáà máa ń comfort me and all of that thing. But there was nothing like bóyá feeling àbí nǹkan kan àbí nǹkan kan. There was nothing like that pé bóyá we are doing any rubbish thing. No, no at all. But all I know was that she was always like, "Ah, ẹ̀gbọ́n, tẹ́ bá ti wá sí Èkó, máa wá sílé yín, èmi ni máa sóúnjẹ fún yín, máa tọ́jú yín." Yemi, please give me one second, I'll call you back. Alright. Èmi ni máa sóúnjẹ fún yín, èmi ni máa ṣe gbá, èmi ni máa àjọ máa wà, máa gbé báàgì mi wá, wèrè, ó fẹ́ báàgì wo ló fẹ́ gbé wá? Wá lọ ṣe nǹkan tó ṣe fún each talk. So, and to be honest with you guys, I'm not gonna lie, I appreciate her then because she's always like, "Ẹ̀gbọ́n," even though wọ́n ní, "Ẹ̀gbọ́n, ṣé mo rí 50K mẹ́rin, mo fẹ́ ṣe bẹ̀, ṣé mo rí kinní kan," normal thing. And I appreciate her.
Pé ó máa ń check on me pé ẹ má ronú o, mi fẹ́ kẹ́ ronú o, kíní kan, kíní kan, which is okay. So kí ló wá change? What now happened? She didn't want me to talk to Anna Sukwo. And she's having problem with that. And I'm like, Anne is my sister. I've known Anne even before you. And it will not change. Like, so she didn't like it. And I knew why she didn't like it. So, because kò mọ̀ pé mi ń gbọ́ àwọn nǹkan kan tí mo lè lé evidence ẹ̀ lọ́wọ́. So mi ò jẹ́ kóun wà in known pé mo ná àwọn evidence yẹn. So òun kàn máa ń sọ tiẹ̀. And me, I'm a very good listener. Seriously, that's why people think I'm very accessible. I will listen. Mo lè listen láti èní dọ̀la. Honestly. And I will digest every single thing tá a bá sọ, tí wọn náà bá sọ. And every ọ̀rọ̀ tí bá sọ lẹ́yìn ẹ̀ pé o kò gbọ́ pé ẹ Làgàtà sọ pé Naimoli dó Làgàtà, tí bá sọ lẹ́yìn ẹ̀, tó bá pè mí pé ń gbọ́ ọ̀nà sọ pé Làgàtà, màá ní yes na mo sọ náà. Ah, ẹ jẹ́ máa sọ̀kọ́ bẹ́ẹ̀, mo like ẹ o, kò ṣẹlẹ̀ o. Ah, má bínú, màá dẹ́ apologize àbí bọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ kò lè dé ta. Ìwọ tí màá tí ẹ bá ti sọ̀rọ̀ tó bá record mi gbé jáde, àjọ máa wò ó, máa sọ ṣojú ẹ lójú gbogbo ayé báyìí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. But if there's no need for it, there's no need for it. At least be honest and say the truth. Mẹ́mí oyin kan dá tiẹ̀ mọ̀. So Funsho, so I don't understand why and what has happened. And that is why I always hammer on the fact that I will not inherit anybody's enemy. And there is no permanent friend and there will be no permanent enemy. Ẹ wá wo situation right now in 2026, January 8th. Kẹ wá compare sí pé bóyá mo ti bá Fábóní jà torí èèyàn kan, mo ti bá Yétí Màmá jà torí ìyá ọba, mo ti bá Kádíjà ìyá mọ́mí Kádíjà jà torí arẹwà mi. Gbogbo wa wá padà pọ̀ wá lórí panel nsìn. Níbo la fẹ́ fojú sí? Níbo ni a fẹ́ fojú sí? Ẹni tí ó bá ṣẹ̀ mí directly, I don't need to fight you. Ee, Làgàtà, èèyàn burúkú ni ẹ́, nígbà tó ń bú ẹ, àwa ló ń jà fún ẹ, àwa ló ń gbèjà ẹ, kíní kan. Ẹ jọ, ṣé mo bẹ̀ yín ṣẹ́? Because tó bá jà fún yàn tó, if not that you are fighting, you are supporting somebody for a purpose. Don't fight somebody's battle and then come and be questioning them or trying to manipulate them that, ah, èmi ń jà fún ẹ, mo lọ búyàn kan, mo lọ báyàn kan jà torí ẹ. Ṣé mo rán ẹ iṣẹ́? Mo pè é pé kó bá mi búyàn? I don't. But do I appreciate that you stood and you supported me? Yes, I did. And I really, really appreciate you that you've done that, because at the end of the day, you know not come and put me on hold that because you're not talking to somebody. And this is the fight. This is how it started. They started beef with me because of Papariano, and that is the truth. Because when he's coming for Baba, me, I still go there. I never blocked or muted or anything. But ọmọ ọkọ máa ẹ làkà ọmọ àtúntò pè mí Tóyìn máa Làgàtà, what are you doing on Papariano? Kíní kan, don't go there, don't go. Are you gonna tell me what to do? What the fuck are you to tell me, grown up man, where I dey pay my own bills? Eh, what are you doing on Lati's platform? Lati that always kíní kan, Lati this Toyin o. Or to do, I know what to do. I ain't no each talk. I ain't no pork that.
rí. No, none of that. Nǹkan tó ń gbénú mi, o nǹkan tó ń gbénú from you, don't speak to me about justice again. I don't want to speak to you about it. Please don't talk to me about justice for Mohbad, because ó ti wá sọ di sense of entitlement. And I felt like, ṣé Tóyìn ò mọ̀ mi ni? Ah, ò dálágàtà mọ̀ ni lọ́ọ́ béèrè mi náà. Kò sẹ́ni náà tó lè control life mi, because spirit tó control mi gan ó pọ̀, ó lágbára gan, ọlá glory iṣẹ́. And that's what I about Toyin. So I told Toyin, I confided in her. Òun nìkan ni mo sọ fún pé I am Bukky Jesse's moderator. I have the chat here, I will display it. That èmi ni mo moderate fún Bukky o, but kó má sọ fún anybody o, pé like I just don't like like this drama, but I wanted, because I wanted the platform to help us echo justice for Mohbad. That was the only reason, not any other thing. So in the end, she went to tell your daddy. Nígbà tá torí ó ti rí pé mi ò gbọ́rọ̀ sóhun lẹ́nu, stop talking to Ann, kíní kan, Ann is not kíní kan. I'm like, kí ló ṣe ọmọ ẹ, ọmọ ọlọ́mọ? Nothing happened to her now. Ann is for justice for Mohbad, 110%. Yes, she's a passionate soul, like, and we've started justice together on the same platform, on AJ's platform. That's where we started. Me and Anna Suko, even though we don't talk then, but we're always there on the panel. Like, everybody will give their submission, talk about justice and stuff like that. So, ó wá lọ sọ fún York Daddy. Òun ni York Daddy fi reach out sí mi pé, please, can I give her Bukky Jesse's number, that he want to talk to her? And I say, ah, I'm gonna ask her first though, and all of that. Pé kìíní. And I called Bukky, I said, Bukky, tí wàá pé Bukky báyìí, wo ó máa dáhùn lẹ́ẹ̀mẹ́ta ni. A máa sọ̀rọ̀ gbà mí 1 o'clock, 2 o'clock lóru. A máa sọ̀rọ̀ lórí phone, ọ̀rọ̀ justice and all of that. So York Daddy wá, mo wá sọ fún Bukky, Bukky náà, no, mo fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ o, kíní kan kíní kan pé ah, irọ́. Mo ní, no, Sister Bukky, calm down. Mo mọ̀ pé just try and like listen to him and see what he want to say. Àṣé mo fi ọwọ́ ara mi, mo fi dáná sórí òrùlé sùn. But there's one thing in this life that is constant, and that is the truth and change. Kò sí bóyá fẹ́ ṣe, change is the only thing that is constant in life. People will change, things will change, moments will change. Brother, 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 my brother too will change. It is natural. There are so many people who started together one way or the other, one reason or the other. They don't, we're not together, we don't even talk anymore. Nǹkan tó wá bad ni pé when you are not talking to that person again, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ mọ́ for whatever reason or the other. I don't think if me and Mommy Lighton now pé a sọ̀rọ̀ mọ́, a kíra wa mọ́, wọn ò pè mí ní ọkọ G dog mọ́, àbọ̀kọ G babe mọ́, tó bá mi ṣe eré tó máa bá mi ṣe mọ́, tá a sọ̀rọ̀ mọ́. Do I have to abuse Mommy Lighton? Do I have to lie on Mommy Lighton? Do I have to now call her names? I don't have to do that. That is me. I would rather, I will go quietly. I will go away wọ́rọ́wọ́rọ́ly. I will go jejely and I will avoid her. She will avoid me. Everybody stay their lane. That is what I personally believe. That is how it should be. And that is what I would do. I would not come for you. There are so many people tá ti jọ jà tá a sọ̀rọ̀ mọ́ tí ìdí kan àbí ìdí kejì tó ní kálukú dẹ̀ ti rọra lọ, tá a dẹ̀ ń wúra wa lọ́hùn kan báyìí.
But a tún máa pàdé ní platform kan, á jẹ́ iye bí gbàǹjà. Ó wà dáadáa, wọ́n lè wà lẹ́ FYP gangan máa gbọ́. I don't have to mention their names, but oníkálukú mọ̀wá fóníwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. And that is the best way I believe. Whatever we have talked about in the past, whatever our communication was, I will never ever come out and talk about it. But moment you now started to like say, torí kò sọ̀rọ̀ yẹn, let me now take advantage of because you are still seeing this guy coming out to speak on the panel or coming out to talk. You now wanted to lie and try to twist the words and everything, and you now mention my name. And you started saying things that is not even what it is. Then I will open my phone and I will bring reference to that thing that you said, and which is very bad. I don't like it. Whatever conversation you have with somebody that is private should be private. Should be private. Etí kan tó bá yẹ kó gbọ́ gbọ́dọ̀ gbọ́. But moment they see you that, ah, wèrè yìí lọ gẹrun, ó tún ṣe party síbi eyebrow ẹ ẹ o, wọ́n máa bínú. Ah, gíní kan ẹlòmíì, why is all these girls around Lagata, everybody say idán mi, idán mi? Yes, because they are my fucking idán. They are my fucking idán. Ó rí ni dátì ẹ mọ̀ ọkọ̀ dá wà pọ̀, èmi ò dá wà, èmi náà àwọn idán, àwọn èèyàn èèyàn bí èèyàn èèyàn pàtàkì, and I appreciate them a lot because o ò ní láti ṣẹ́jú zero èrò mọbi tó ń lọ, and that is the truth. And you know what? I swear I love you all. Ah, ó ní camera down wọn lọ́wọ́ ni ẹ wọ́n lè ọmọ ọlọ́ṣẹ́ ń support ẹ, wọn ò fẹ́ bú, wọn ò fẹ́ bàjá ẹ, wọ́n máa cast wọn. It's all way to manipulate. They just wanted to say it so that because you self, you know in your mind, you do any camera down with me. Abi, you send me your nude picture. You don't send me your nude picture. So why the fuck are you gonna even believe what they are saying? Or because they never mention your name? They go see mention your name oh, when you say ah, they go see mention your name. And this is the game. That's what they are doing. They go say, ah, see that Lady Prada. They talk adult class together. Ah, she fit don't do camera down. Ah, she go not do camera down with Lagata. Olórí burúkú ni wọ́n. Ayé wọn ti bàjẹ́ ni. Because this is their game. But tẹ̀wá ṣe camera down náà. Àṣe camera. Protect camera down at all time. Ẹ má bà industry wa jẹ́. Protect camera down by all means, at all costs. Ẹ lè dá industry, ẹ lè bà industry wa yìí jẹ́. Camera down industry, ẹ lè bá jẹ́. Torí olórí burúkú ní gbogbo owó ọkùnrin tó bá ní òwò obìnrin lọ́wọ́ tó ń tó àṣírí òbò, àṣírí ò ní bò lọ́dún tuntun tá a fẹ́ mú yìí. Kí ló fà á? Baby, I love you. Baby, I miss you. Baby, you know you are in America. I'm in United Kingdom. Camera down. Àti camera sókè báyìí. Ẹni pé camera yẹn face down ni. Ẹ̀hẹ́n. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Camera down na water. Na better water. Ẹ̀hẹ́n. Ìgbà yẹn ń kọ́. So wọ́n wá gbé gbogbo ẹ̀ wọlé, wọ́n mix ẹ̀ papọ̀ mọ́ra wọn. Kí ló ṣẹlẹ̀? You like somebody, somebody like you, you see each other on panel, comment section, ẹ̀ kìíní kan. You like each other. Ẹ bára yín sọ̀rọ̀, ọ̀rọ̀ yín wọ̀. Alala ńlálá. And so, ibì kan ní gbogbo àwọn máa ti pàdé ara wa. Tá bá tún kú gan, a tún pàdé níbì kan náà ni. Àpàdé lẹ́sẹ̀ Kristi níbi tí a ò kò ní yára wa, a ó yàn mọ́ra wa, a ó dì mọ́ra wa.
Jésù ni o, confam ni. Bẹ́ẹ̀ pàdé ní club, ẹ pàdé ní uni, ẹ pàdé ní college, ẹ pàdé lórí ferry, ẹ pàdé lórí plane, anywhere. Bẹ́ẹ̀ pàdé gbogbo bẹ́ẹ̀, ẹ lè kára yín mọ́ orí platform pet cage, kẹ pàdé ara yín bẹ́ẹ̀. Ẹ lè wà ládọ́ class, kẹ kóra yín jẹ. And so fucking what? Ṣé ká wá lọ kọ́ para wọn ni? Kí ló ṣẹlẹ̀? Ibì kan láti máa pàdé. But a lot of you just don't understand. Ella Glory. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fùkù lálẹ́ àná tára ń fún yín, ẹ má bínú mi kọ́. Ọlá Glory, ṣé happen na? Ọlá Glory, ṣé you wan confess ni àbí vision? Ojú ọ̀run tó tóbi tẹ́yẹ ń fò láì fara kanra. It's just a word. And I remembered during the lockdown period when there was no movement, everybody rò pé, ah, eléyìí ti kú, neighbor mi ti kú, ẹ ti gbé neighbor mi lọ sí hospital, everything ṣẹlẹ̀. There was a platform called House Party. I don't know anybody that was in that app, House Party. House Party la máa wà, la máa sùn, la máa jí sí. Èmi kàn wò pé, ah, ọmọ tí kú ló ń bọ̀ yìí, kú kàn ń pa àwọn èèyàn, ọmọ ta ni máa sáré dó kí tó lọ, kí má lọ kó gbogbo ara tó ti kún, kí má kó lọ sọ́run, jẹ́ ń sáré da gbogbo tọwọ́ mi lẹ̀. Àwọn orí House Party, things is not like ó fi pé òun ti arrive. Ìyẹn York Daddy ni o. Mo ń bọ̀. Ó fi pé òun ti arrive, right? Bóyá bẹ̀rẹ̀ sí mo kàn yí bọ́sà ń pè pé, ah, ó ṣàn ṣe bíi pé ẹ, ah, òun ti ń sún díẹ̀ díẹ̀. Period yẹn náà ló gba nọ́mbà Gùrẹ́sì. Ah, mo ṣáà kò yé mi. Mo kò létà lọ́kọ̀ pè mí pé, ah, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ o? Wọ́n ní kí ni mo ṣe fún York Daddy? Mo ní kí ni mo ṣe fún York Daddy kẹ̀? Mo rò lọ, mo rò bọ̀. Only thing that I know was he asked me pé kí n jọ, ṣé òun lè ya £50 lọ́wọ́ mi? Gbàtẹ́ dẹ̀ béèrè lọ́wọ́ mi, Gùrẹ́sì ti pè mí, ó ti sọ fún mi pé Làgàtà, York Daddy ní ìṣọ́ra fún ẹ o, òun ò mọ̀ nǹkan tó ṣe fún o. Ah, York Daddy kẹ̀ tí mo yìí bá sọ̀rọ̀ lánàá, kí ni mo ṣe fún? Ah, kò yé mi. 2 days after ló wá béèrè owó lọ́wọ́ mi. Èmi dẹ̀ wò pé ìwọ tó ń bá mi jẹ́ lẹ́yìn, ó ń bá mi jẹ́, ó ń bà mí jẹ́, yóò padà bàjẹ́ fún wọn ni. Èmi dẹ̀ wò pé èmi ò lè ever ṣe nǹkan yẹn fún ẹ, kí n fún ẹ lówó. Ìwọ tó ẹ̀jẹ̀ sọ fún mi sì tán pé oníkéèyàn ṣọ́ra fún mi. Ah ah. Mo dẹ̀ wò pé, ah, mo ní, "Gùrẹ́sì, are you sure?" Ó ní yes na, àwọn búra kíní kan òun ṣe, and I believed him, right? Mo á wò pé for me to finally confirm what Guresi told me, I need to call him. Guresi said, No, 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 Lagata, don't call him. Ah, ṣé mi ò kí wọn kí n sọ̀rọ̀ fún ẹni kíní kan kíní kan." Mo ní, "No, don't come with that." Mo ní because I need to confirm. There's a reason why I wanted to call, and the reason was èèyàn tó yí pè mí lánàá táyì sọ̀rọ̀ tí mo fún nọ́mbà Bukky Jesse. How come he is now telling you 2 days after to be careful of me? Ṣebí ká ní mi ò fún nọ́mbà nsìn ni, màá ní yes, maybe he has reasons to be angry with me, but I gave him the number. So I was surprised. So gbàtí kiri rẹ̀ pè mí, Gùrẹ́sì ó ní kí n má pè York. Mo ní no, I will call him. Mo kọ bí jẹ́ ń sọ̀rọ̀ yẹn tó ní kí n má kí mo kọ add York sí call yẹn ni. Ó kọ gbé ní pra. "Hello York, how are you? Ń gbọ́, kí ni mo ṣe fún ẹ tó ní kí Gùrẹ́sì ṣọ́ra fún mi pé èèyàn burúkú ni mí? What have I done to you?" "Ah, Làgàtà, irọ́ o, irọ́ o, ogun òun ò sọ bẹ́ẹ̀, òun ò sọ bẹ́ẹ̀ yẹn, irọ́. Ah, ó mọ̀ pé Gùrẹ́sì ọ̀mùtí ni." Wàláì, Tàláì small be lie. Ogún rè nǹkan tó sọ́njọ́ yẹn nìyẹn pé ọmọ tí ní Gùrẹ́sì pé òun ò sọ bóun ṣe sọ yẹn, pé kí n má dá Gùrẹ́sì lóhùn, pé kinní kan àwọn méjì ọ̀rọ̀ wá di hùn, ọ̀rọ̀ wá pèsè jẹ, wọ́n á wọ́n àwọn wọn ṣe bálabàla ẹ̀ làgàtà bọ̀tì kinní kan báyìí kọ́ yẹn tán báyìí. Gùrẹ́sì kọ́ pè mí padà ní pé ọ̀jí Paris idán gangan ọ̀jí níṣẹ́. And I'm for like, okay, kò sí problem. Ẹ̀yin méjì bẹ́ẹ̀ ṣe wà yẹn, mo ti ní ẹ ti ní kọ́má nínú ọkàn tèmi. Mo dẹ̀ ex ẹ̀ bẹ́ẹ̀, mi ò prolong matter yẹn. Gùrẹ́sì wa ń pè mí later pé Làgàtà. Mo ní no, I need to confirm because there is a reason why, because ẹni tó wá ó tún wá bá mi wá tọrọ owó. Where's the brain? I would never do that. I would never ever do that. Gbàtàṣírí wọn tó wá bẹ̀rẹ̀ sí ń jà, táṣírí wọn wá tú, tó wá tí àwa tí gbogbo àjà ti separate, wọn wá lọ sọ lórí platform ewúrẹ́ onílé yẹn pé, ah, I'm glad that Grace sọ pé, "I am glad that your daddy told me to be careful of that Lagata that is not straightforward." Pé òun wà, mo dẹ̀ wà ní platform yẹn pẹ̀lú fake account mi, ó dẹ̀ confirm exactly, but they are cowards because they denied it right in front of me when I called both of them together. They denied it, but later on, all confirm ẹ̀. Mi kàn mọ̀ bí a secret expose ge mi mọ̀ bí tí mo ti lè lọ tí bá ń wa màá rí tó ti sọ pé, "Thank God your daddy warned me to be careful of him, and I thank God that I listened to him." Kíní kan kíní kan. Àwọn ọ̀dà lé nísìn, wọ́n ń bára wọn jà lé ní báyìí sìn because àbòsí tó so yín pọ̀ yẹn, òun ló tú yín ká. Your daddy pork, àbòsí tó lọ ṣe lọ́dọ̀ Bukky Jesse níjọ́ kìíní àná December. I remember when I was in December, when the good was good and good. January 2026, I never thought I would be somebody. Torí pé ìka ẹ̀dá ní ẹ, York Daddy. You are a manip wo ayé ẹ sórí kò sí bó ṣe lè ṣe, ó dẹ̀ máa kó gbó kí ni ó máa kó ran àwọn ọmọ ẹ because ìwà ẹni is in you. Ó máa kó ràn wọ́n. Ìwà òfò dẹ̀ ní ìwà òfò. Sit down. Má mọ ọtí tó bá ti fẹ́ rò. Don't drink. Ọmọ tí ní ẹ. You're an alcoholic. You said it. You know that. Níjọ́ kìíní àná tá a ṣe hangout, York Daddy, níjọ́ kìíní àná tá a ṣe hangout, ọtí tààrà, ìwọ́gun ò dáwó pé àná àsùkú olóbẹ̀ sanwó owó £100,000 tá ní ká dá ọmọlọ́mọ ló bẹ́ẹ̀ sanwó. Receipt wà níta ti fi receipt hàn. Receipt wà náà, ó bẹ́ẹ̀ san £100. Gbogbo àwa tá a dáwó ń jọ́ kìíní àná, ẹ̀yìn jẹ́ mi níbi £340 torí àwọn ọkùnrin lẹ́ni pé ó ní ká gbowó lọ́wọ́ àwọn obìnrin náà, ká gbowó lọ gbogbo àjọ dáwó. Mo ní, ah, báwo la ṣe fẹ́ organize hangout tó máa ní pé ká gbowó lọ́wọ́ obìnrin? It doesn't make sense. Níbi táwa ti wá, ọkùnrin ló máa ń ṣe fóbìnrin. Don't get me wrong, obìnrin náà lè ṣe fọkùnrin o, but ní hangout kind of this hangout like this, àwọn ọkùnrin ló yẹ ká show workings pé àwọn obìnrin, ká host wọn pé ó wá ti gbogbo ẹ̀sìn mi lórí ọmọ ológo níṣẹ́ idán, ó wá ti gbogbo ẹ̀sìn mi lórí. You know, I'm still new in this country.
It's you that will book this apartment, book that apartment, kíní kan, ẹ ọtí kí lọ rà, ẹ mọ̀ kó wọn ò drive, èmi ń drive, pé kí n jọ kíní kan, wọ́n máa dáwó yẹn, wọ́n máa send owó yẹn sí mi. Ṣé àmọ́ nǹkan tí mo yẹ show receipt yẹn, mo dẹ̀ máa tún show ẹ̀ again ní wípé olórí burúkú York Daddy yìí, olórí burúkú ọmọ àlè yìí, ó sọ pé èmi òun send owó sí mi. Kò sọ lórí platform owó tó send sí mi o. Ó kàn sọ pé ó wá show receipt mi. I swear to God, this idiot, ó wá show receipt £100 tí ó send sí mi, account mi. Ó wá fi manipulate àwọn èèyàn, àwọn ọ̀dẹ ewúrẹ́ onílé yẹn, gbogbo wọn á ń gbé pé àlàkàtà gbowó. Ìgbà yẹn làwọn ọmọ mi ìfẹ́ dárúkọ ọmọ ọ̀dọ́ yẹn, wọ́n á pariwo pé làkàtà gbowó, làkàtà owó, wọ́n show receipt, orúkọ ẹ̀ ló wà ń bẹ́ẹ̀. Yes, my name is fucking Fatai. Fatai Idowu Adebanwo. That is my name, and I'm proud. I'm saying it with my full chest. Fatai. Ṣé o mọ Fatai? Irú orí ní dọ́là, ṣé o mọ Fatamukọ? That's my name. I'm proud because orúkọ mi ò bàjẹ́, kò dẹ́ ń ṣe ilẹ̀ máa bàjẹ́. Ó wá manipulate lórí platform ẹnjọ́ yẹn because you guys were like 300 and something. Ó wá show receipt mi, ó wá ń show ẹ̀, ó wá ń show receipt mi, ó wá ń show pé ó send owó sí mi. Ẹ jọ, ṣé ìgbà tá a ṣe party tán, mo ṣe accountability fún yín náà, mo ṣe calculate, mo fún receipt gbogbo nǹkan tá a rà, ẹ̀yin lẹ́tún jẹ́ mi 340. Ó dẹ̀ ní pé wàá bá àwọn ọkùnrin yòókù sọ pé ẹ máa fún mi, bí ó dẹ̀ ti dá fún ẹ tó ti san fún ẹ tí. Mi ò á di owó ice ta lọ rà ní Dartford High Street o, tí card ẹ decline £3.40, mi ò á di yẹn mọ́ o. Wọn kí mi náà mo tún yọ ke, mo sáré fi tọ́ọ̀ṣì pé má worry, mi ò á di owó yẹn mọ́ o. Tí bá á dẹ̀ mọ́, á jẹ́ £340, no, £343.40. Njọ́ tí mo sọ, njọ́ tí orí ọ̀rẹ́ ìyàwó ẹ̀ nínú ṣọ́ọ̀bù ẹran yẹn tó ń sápamọ́, tó ń sápamọ́, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní à àwọn people yẹn ara church yìí ni, àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni, because you had lied that you went to work. Ó gbé báàgì wèrè, bag tó máa ń gbé sẹ́yìn, tó gbé sẹ́yìn ìjọ náà. Tí bá parọ́ mọ́ ẹ, ògùn rè Pork Daddy, irọ́ ni wọ́n ń pa. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, ṣẹ́ ìpè sí mú irin báyìí kó di ogun mú báyìí pé ọ̀rọ̀ tó ń sọ póòtọ́ ni. Aláyé bàjẹ́ ara ẹ̀, ìkà, olórí burúkú ẹ̀dá nìyẹn. Ọlọ́run dẹ̀ máa dà fún ẹ torí pé ó jata mi, ó jẹ́pọ̀ mi, olóṣè mi. Mo tún ṣe bẹ́ẹ̀ ńjọ́ yẹn, mo ṣe fish pepper soup ńjọ́ náà. Ìwọ ló jẹun jù ní party yẹn, York Daddy, ìwọ ló jẹun jù ní party yẹn. Yeah, Popki, I love cooking. So yes, I love cooking. Party ò ti bẹ̀rẹ̀, ó ti ń yó. Ó wá ń wa tọ́ lẹ́nu wà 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 bí ṣáwà Lady Prada. Ó kàn ń ṣá, ó kàn ń játọ̀ yẹn báyìí ni. Mi lè jẹ ẹran yẹn, ó mọ orí ń jọ yẹn náà, ẹja yẹn tí mo sè ni mo jẹ. Mi ò jẹ tán gan. Ìwọ ló jẹ gbogbo ẹ̀, ló jẹ gbogbo ẹ̀. Ó ṣà ń jẹ bó ṣe ń jẹ léyìí, ó jẹ́wọ́ 4 a.m. lóru ni. Kí ló dé? Ó jẹ́wọ́ 4 a.m. lóru ni. Ẹ́ nígbà tí party tún tán.
Ghana.
Nígbà tí party tún Ẹ jẹ́
Ok, wọ́n máa ń ṣoúnjẹ náà. Pé wọ́n máa ń ṣoúnjẹ náà.
Ta ló ń gbé ṣe jẹ́ mo ní àwọn oúnjẹ yẹn ni.
Jẹ́ kí ló ṣe Kí ló ṣe?
Nígbà tí party tún tán, Pork Daddy, bó ṣe ń gbé bean bag Drink tó kù, Fanta, Coke, ọtí tó kù, gbogbo ẹ̀, ó ṣà ń kó gbogbo ẹ̀, ó ṣà ń kó, ó ṣà ń kó sínú. Mo fi ẹlẹ́ síbẹ̀ ni nà. Ìwọ stupid fool yìí. Ẹ ó jẹ àjẹyó, ẹ tún dì lọlé. Ẹ orin Ayéfẹ́lẹ́ tó rántí nìyẹn. Ó kàn ń di gbogbo ẹni, ó kàn ń di, ó kàn ń di ṣùkú ń di ẹ̀ làlàlà, ó kàn ń di. Ṣé mo parọ́ mọ́ ẹni? Ẹ nà, èmi náà gbégun ọtí kan, mo gbé màtẹ́ kan, mo ra màtẹ́, èmi náà mo gbé màtẹ́. Ok, bàbá minus màtẹ́, owó màtẹ́ yẹn kúrò. Ìgbà tó dẹ̀ ń di gbogbo ẹ̀, ó jẹ́ kí èmi náà mi ó jẹ́ mélèé yìí, owó ló fẹ́ di gbogbo ẹ̀ lọ́lé ni. Bọ̀ èmi gbé màtẹ́ kan, ìgò kan tí kò èmi ọtí mo, èmi náà mo lọ rọtí yẹn. Òun gbé, ó gbé kọ̀fà màtẹ́ àti tá a mú kù tá a mú tán, ó tó àkó gbogbo ẹ̀ wọ bílíkì, wọ bíà, aláìní tìjú, idiot. Wá ń di gbogbo ẹ̀. Ẹ ìwọ wá ń post receipt owó tí gbogbo everybody dá, ó wá ń post receipt pé ẹ wo, mo send £100 sí o, torí mo cast ẹ pé wá tọrọ £50 lọ́wọ́ mi. Ó bá lè kọ̀ dẹ̀ sòótọ́, kò dẹ̀ gbójú ń bẹ̀. Ó bá sòótọ́, kò kọ̀ gbójú ń bẹ̀. You understand? Ó dá dúró ń bẹ̀ yẹn o, pork. Ó dá dúró ń bẹ̀ yẹn. Ẹ mọ bí gbogbo wàhálà yìí ṣe bẹ̀rẹ̀. Now we'll go to evidence case 001 POC 132/001/26. Báwọn ọlọ́pàá ṣe máa ń kọ reference case wọn nìyẹn. Evidence na water o. Evidence na water. Ẹ̀hẹ́n. Ẹ máa wo date gbogbo ẹ ṣe ẹ máa wo date and time o. Ẹ lọ sọ fún Bukky Jesse, ẹ lọ fún báyìí, ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ date nílẹ̀, ẹ lọ kọ date nílẹ̀, ẹ lọ kọ date nílẹ̀. Àwọn ọlọ́wọ́ ajá mi o, wàláì, Ọlọ́run mọ̀ pé mi ò wájà wọn. Àwọn ọlọ́wọ́ ajá mi. To God Almighty. Nígbà tí gbogbo ìjà yẹn tó ní kálukú ti wà lórí ọwọ́ ẹ̀, I kept quiet. I kept quiet. Bọ̀bọ̀ Pork Daddy yìí ló lọ gbé receipt £100 tó dá fún hangout ní o. Wá lóun fún èmi lówó, ogun máa pa ẹ́ ni. Olórí burúkú ara ẹ̀ pẹ̀lú rọ́ọ̀fò tó wáyé ẹ wá pa, irọ́ òṣì tó wáyé ẹ wá pa. Receipt tó ṣòǹjọ́ náà ni. Ẹ jẹ́ ń yọ kí ní background yìí kúrò torí and I go see evidence today o. Make I comot this background. Ah, mi mọ bọ́ damlog báwo lẹ ṣe máa ń ṣe tẹ máa ń fa kíní ẹ tẹ máa ń fa sókè báyìí. Mi mọ bẹ́ẹ̀ mi, I'm not the host.
Èwo nìyẹn?
Ọmọ tó bá ti ó máa gbé picture yẹn tó máa fà á báyìí sókè báyìí, tó máa fọwọ́ move ẹ̀ báyìí, mi mọ̀ ṣe ẹ rẹ̀ kọ́ mi.
Èwo?
Ìbí mo máa ń kọ́ àwọn èèyàn bó ṣe ń lo TikTok.
No, bí bí background yẹn, green background yẹn, green background ni ìyẹn ló máa ń yẹn, green background tó mú tó fi ọwọ́ kan sókè báyìí. Ìyẹn lèèyàn lè adjust ẹ.
Ok, ìyẹn ni máa lò àbí? Tó tí bá ti wá fẹ́ pick picture yẹn, á lè máa bá mi mú, àmọ́ máa zoom yẹn in and out.
Ẹ èèyàn máa zoom, èèyàn máa zoom ẹ, yes.
Jẹ́ ìwò náà, jẹ́ n try. Let me green background.
Green background, ó káwọ́ kan sókè báyìí.
Ó káwọ́ kan sókè. Eléyà bí. Ah,
Ìdán mo fẹ́ gbé ẹ̀hẹ́.
Kò dúró, ó kàn ń tẹ̀lé ọwọ́ mi kiri ni.
Ó máa dúró.
Dúró, dúró.
Kò dúró.
Ṣé oní
Ah, ó kàn tẹ́lẹ̀ ọwọ́ mi kiri ni o, ẹ gbà mí o, kí ló ṣe dúró?
Ṣé oní Làkàtà ọkọ̀ mi jẹ́rẹ̀.
Kò dúró.
Ṣé oní kíní ẹyọ kan yẹn tó gbọ́ ọkọ̀ sókè báyìí?
Ẹ kàn báyìí ó gbọ́ mi.
Green background yẹn.
Ẹ.
Ó máa dúró.
Kò dúró, dúró.
Wọ́n ní movable evidence.
Dúró, dúró sẹ, kò dúró, wàhálà ti wà.
Ṣé laptop lẹ́ ń lò ní?
No, fóònù ń lò.
Ẹ lọ sórí kíní green background yìí, ó máa dúró.
Ah.
Òun máa ń lò náà.
Kò dúró o. Show your palm. I don show my palm.
No, oní palm lẹ́ ń lò yẹn, kò ń ṣe oní palm. Show your palm báwo?
Àárẹ̀ ní.
Ẹni ó dà pé ó dúró. Kíní green background báyìí ló máa gbé wá.
Èwo ọwọ́ kan? Ah, èwo lélẹ́yìí báyìí? Ọlọ́run ṣàánú. Ṣóhun rè nǹkan lélẹ́yìí?
Kò ń ṣe eléyìí, another one, another one. Eléyìí náà ọwọ́ kan ló lò.
Ṣẹlẹ̀.
Kò ń ṣe eléyìí, another one.
Ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ ni.
Ẹ̀hẹ́, you can adjust.
Kò adjust o. Ah, ó ti adjust.
Ó máa adjust.
Ah, ó ti learn. Ah, ó ti learn. Fatai ti learn.
Ó pọ̀.
Fatai ti learn. Ah, ẹ jókòó.
Ẹgbẹ́ kúrò lójú put it up now.
Ẹ yé, Fatai ti learn o, Jésù o, Olúwa o.
Làgàtà, ẹ bá mi gbá account kan ní ìdán máa gbé dán wọlé, ẹ bá mi gbé yẹn wọlé, ìfẹ́ fi lè bọ́lẹ̀.
Okay.
Àti díẹ̀. Jẹ́ wọ́n fi ojú ọmọ líle.
Ah, I don learn o. Fata, Fatai, Fata Mukọ ọlọ wàláì. I'm proud of my name. Ọlọ́run mọ̀ because ẹ̀yin lẹ ń tọ́jú orúkọ yín.
Orúkọ Fatai ọ̀dà ni.
Ah, Fatai, kọ́kọ́rọ́ ayé, kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn.
Idán. Ṣé orúkọ yẹn ò make sense ṣé kò dáa ni?
Wọ́n fẹ́ make sense pa ni.
Kí ló wá Kí ló wá wà nínú orúkọ yẹn?
Gbé account wọlé sẹ́.
Ah, ó sú mi o, ó sú mi o.
Bọ̀bọ́ yóò mọ nǹkan tó ń ṣe, orí ẹ̀ wà náà kò mọ problem ilé ayé ẹ̀. Àwọn ẹlẹ́sìn.
Èwo lélẹ̀ eléyìí nǹkan tó gbọ́ lé.
Because ah, ń bọ̀ nà. Receipt o, màá show conversation, mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ẹ jọ, kí ni ìdí tó fi post receipt yẹn, pork? Because o fẹ́ parọ́, o fẹ́ parọ́ lójú àwọn public, right? Àbí? Má worry, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ṣèbí wọ̀ ni irọ́ tí wọ́n ń pa yẹn, múra sí i. Ó ti yẹ nígbà tí wọ́n rò pé ó ti stop, pé ẹ ti parọ́ pé ó ti lọ, tó bá ń gbọ́ dá padà owó bàbá Ìjẹ̀bú kò tí ì lọ. Receipt yìí ṣe rí dáadáa. Ah, èyí wàhálà dé o, ń bọ̀. Ẹ jẹ́ ń send ẹ̀ sí forward, ń bọ̀. Right. Mo kàn fẹ́ kẹ́ ní closure bí bọ̀bọ̀ yìí, irọ́ tó ń pa, reason tó fi ń parọ́ yẹn. Effect picture òun rẹ̀ ló ti show. Right, Ṣẹ́rí, òun nìyẹn o.
Ti show báyìí, ó ti show.
Ẹ̀hẹ́n. Ọláyínká Adégbìtẹ̀, ó send £100 yìí sí mi, right? Owó tó send yìí, ọmọ àlè ara ẹ̀ Anasukọ ló bá fowó kún un. Anasukọ bá fi £80 kún, £80. Màá show receipt yẹn náà sí. Ah, ṣé tó ń zoom ojú èmi náà mọ̀ báyìí? Fatai Fatamukọ, òun nìyẹn, from Adégbìtẹ̀, òun ní £100. Yeah, from £100 lání kí gbogbo wa dá. Òun wá ń show, ó wá ń show receipt yẹn pé ó wá ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé òun send owó sèmi, pé èmi wá ń parọ́ pé òun ní kóun ya mi £50. Màá show bẹ̀yẹn náà o, torí ó parọ́ ni o, mo ṣe fẹ́ show ẹ o. Ẹ̀hẹ́n. Ó wá fi receipt eléyìí, ó fẹ́ fi ṣe damage control. You stupid boy. Má worry, màá bẹ́ẹ̀ ṣàlàyé ẹlẹ́yẹ kọ̀ọ̀kan. Ń bọ̀ ẹyẹ kọ̀ọ̀kan báyìí, a máa ṣàlàyé ẹ̀ tó máa yéra wa. Ń bọ̀. N fẹ́ gbé bí láti jọ agree pé kí gbogbo wa ká dá hundred hundred pound. Ń bọ̀. Olóṣì. Alpha, wetin Bella, why Bella dey drag you? Which ma ó máa instigate nǹkan nínú inbox mi. Màá wà lórí panel náà, máa pè mí. Kó tó di pé ó di critical thinker ni o, kó tó di pé ó lọ ṣe ó close mọ́ baba Mohbad, pàtó ti achieve aim ẹ̀ before all of that. Ń bọ̀, ń wá ibi. Ok, ahẹ́n, ibi tá à ń wí ló dé yìí. Ń bọ̀. This address, can I go ahead and book it? How many people? Four boys, Olaide, York, Lagata, Tunji, and Andy. Ń bọ̀. How much per person? Then we are unable to speak with Yoruba translator again. 37.4. How many people? Five guys, Abi. Yeah, I won't take about them. A chief organizer. I will send my account. Okay, send my account. Okay. How far with the girl? Sub music with music. You get Bluetooth speaker. We no go see bring speaker. Should we make £50 per head? That, okay, but I got ká 50 only take that £50 per head. Money £50 per head a little, so that 12.6 wey dey we go fit buy goat meat for our soon and ingredient and maybe catfish for barbecue. Or what do you think? How far? Waiting you and Bella, I don't know. I swear. It is okay. Not much on this one. Ń bọ̀. Ó sáré lọ delete message yẹn gbà yẹn, but mo screenshot ẹ̀ tó ti wá yáwó ẹ̀.
Ṣèbí ẹ ó sọ pé òun ò receive owó ọjà tó ń tà tó fi gbowó s'account, kó wá ṣàlàyé pẹ̀lú túwó tó ń pọ́n tà.
Yes.
Okay, thank you very much. So this weary for here. Uh-huh. Mo ń bọ̀. Anybody wey get this number? Ah ah. Báwo mo ṣe máa ṣe? Ee, mo gbé o. Mo ń bọ̀. Uh-huh. Anybody wey get this number like this? Mo ń bọ̀. Okay, voice note wo lélẹ̀. I go play this voice note now and I go hear. Mo ń bọ̀. Not this one. Ẹ má bínú, ẹ ṣe kọ́ mí kíní ẹ̀ ni o, mi ò tí mọ̀ wẹ̀ dáadáa. This number, wọ́n mọ̀ pé Làgàtà ó máa ń get àwọn nǹkan kan, ó wá bá mi, ó ní anybody tó bá ní nọ́mbà yìí, ń bọ̀. Kí tọ́wọ́ mi ń gbọ̀n bá ṣe wọ́n tọ́wọ́ bòbò ni. Ẹ̀hẹ́n, nọ́mbà yìí, alpha, help me find who get this number. Ìwọ tó bá ní nọ́mbà yẹn, lọ bèrè nǹkan tí York Daddy ṣe ń wá ọ, èèyàn mọ́ o. Àwọn ọlọ́mọ wa bá ẹ pé kó bá wọn wá nǹkan, tó bá bá wọn wá tán, wọ́n wá lọ cast ẹ pé ìwọ ló máa ń wá information, ìwọ ló máa ń wá information, olórí burúkú ara ẹ̀. Right, this is the right. Have you seen it? He called me on the 24th of July. 24th of July. Ló pè mí. Ṣó clear? Ń bọ̀. Ah, èyí ọwọ́ mi ṣe ń gbọ̀n báyìí náà.
Clear, but kò dúró.
Ó ti dúró báyìí.
Ó ń lọ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀, ó ti wà òkè báyìí.
Ṣe rí date 24th of July. 24th of July. Ó pè mí, a sọ̀rọ̀ wá ní send number yẹn, mo wá send number yẹn sí. Normal call or WhatsApp. Mo kí tó block ẹ̀ nìyẹn. So now, nǹkan tí fẹ́ fàyọ ni pé this was July 24, 2024. When this idiot called Pork Daddy reached out to me, was asking me for that I should please, that he wanted to do a blogger. He needs Bukky Jesse's help, and that he knows that I'm closer to Bukky. Tony told him that I am close to Bukky Jesse, blah, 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 blah. And I said, okay, I will speak to Bukky and I'll come back to you. And I went to speak to Bukky, and Bukky said, okay, tẹ́ bá sọ pé ẹ mọ̀, kò sí problem, ẹ fún wọn ní nọ́mbà mi. Mo ṣe dá nọ́mbà méjèèjì sí ọmọ àlè oníkun àgbè yẹn tó ń pè ní Pork Daddy yẹn. Ọláyínká Tèmítọ́pẹ́ Adégbìtẹ́, mo send nọ́mbà yẹn sí. Ẹ wá béèrè ìgbà tí mo send nọ́mbà yẹn sí. Àwọn nǹkan tí Pork ló ń sọ fún Bukky ń pa mi, ṣé ló ń bà mí jẹ́? But somebody closer, very close to Bukky Jesse, was now calling me to ask me what did I do to York Daddy. Don't forget, oh, Gracie had also called me this July. July yìí náà ni Gracie pè mí pé kí ni mo ṣe fún York Daddy? Mo ní as how? Ah, he said that èmi kí Bukky ṣọ́ra fẹ́mi o, me I be bad person o, they need to chase me out of justice for Mohbad, pé mi ni mo bà justice jẹ́. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe bà justice jẹ́? Ṣé mi ni pathologist? Àbí èmi ni àwọn ọlọ́pàá tó wà in charge justice for Mohbad? Àbí èmi ni baba Mohbad? Àbí mo jẹ́ power of Anthony, mo jẹ́ Fámúyìwá, you know? But the funniest thing was when all this was going on then, people thought I was in a group with this guy. And I was never in a group with him. I was never. As a matter of fact, ó máa kọ̀ wọ́n á gba information lọ́wọ́ mi ní pé Àlàkàtà òun fẹ́ lọ live o, kí lóun máa sọ lénìí, kí nìkan tóun máa sọ. Kó tó wá di pé he managed to find his way into Famuyiwa's camp through Anna Asuquo to speak to lawyer Odumosu and everything. So me, I was not even aware that he was in contact with them. Èmi kàn ṣáà rí i pé tó bá ti ń sọ̀rọ̀ prior to what information I had, màá rí i pé bíi pé kí wọ́n sọ 35% nǹkan tó jẹ́ òótọ́, kó wá fi irọ́ 70, 65 yìí. Màá fi pé bóyá ó ní idea ni, kò kọ̀ ní full information. So I will now climb his panel. I will now go and elaborate more on what he had said. He will now say, "Ah, Lagata, thanks for clearing that. Thank you you know So àwọn èèyàn tó bá ń listen sí analysis tó bá ń sọ lórí panel, they now concluded that, ah, Lagata wà ní group pẹ̀lú àwọn people yìí, for them to be saying similar things, the same thing. So àwọn èèyàn kàn máa ń kó mi pọ̀ ni. There is this account, Black Bolt. He always tag me and say that gang led by Lagata. Ní gbogbo period yẹn, mi mọ̀ bóyá anybody rántí comment section yẹn. This guy always ó máa spam comment section every time tó bá ti wà lórí panel: "Gang led by Lagata, gang led by Lagata." You type York Daddy, Lagata, each talk. I was never in any group with that stupid Oluwatosin of a girl, Olaide, the stupid boy, Pork Daddy, Bio Billions. I was never in any group with them. But all I know is they call me separately. Ìgbà míì Báyọ̀ máa pè mí. "Ah, bàbá, ẹ jọ̀ọ́, nǹkan báyìí, kí ni nǹkan báyìí?" Màá ṣàlàyé fún un. York Daddy máa pè mí. Màá ṣàlàyé fún un. I never knew there was a group as at then. I was not close to Petcage. But I just know Petcage on York Daddy's platform. But we are not like in talking. Sorry. So, kò yé mi. Mo wá wò pé why táwọn èèyàn fi sọ pé mo wà ní group pẹ̀lú àwọn people yìí. Gbà tí mo wá discover pé okay, mo wá bá èèyàn kan sọ̀rọ̀, wá sọ pé à pé ọmọ máa ń bá Barrister sọ̀rọ̀ kí ah, mo wá ní okay, wọ́n fi mí kọ́ bọ́dì nìyẹn o. I will now go on panel. I will be say I belong to no group. I am not in any group. Mo máa fi ń kọrin bí ẹyẹ òdèrè ńgbà yẹn ni, bí ẹyẹ kẹnẹrí. Máa ń kọrin kiri. That now got Toyin Peperempe pissed off. No, Pet Care, you should be quiet, man. You don't forget that time where you won't build your account. Where you come meet me that time. Now that time, me and you, that time, I think that was the first time we spoke. Or not on phone, no. You send me your number that period. I start go send you the link. You remember? I be make I bring out the date, Pet Cage. Make I check the date. Now that June 5, 2024. Now June 5. So I remember that day. That was the period about the account stuff. So all those time, I just know that people always tag me, always tag me, always tag me. I can't say, ah, I know they group with these people. Why people they misunderstand? I don't understand. So I now started to go to all platforms and start saying that, ah, I know they any group with anybody. Oh. Me, I know they group, oh, this, that, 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 that. The next minute, I just see say they don't send that Toyin to come they attack me. Ẹ̀gbọ́n, kí ló dé ẹ máa lọ sí anywhere? Ẹ ní láti ṣàlàyé nǹkan kan fún anybody jàre, kò kan anybody ń bẹ̀. Whether you dey group or you no dey group, it's not good that you are saying it. Wọ́n máa rò pé nǹkan ń ṣẹlẹ̀ ni. Mo ní, but that is the truth now. I am not in any group with them. And there's nothing bad tí mo bá sọ pé mi ò sí ní group, because àwọn èèyàn rò pé mo wà ní group pẹ̀lú wọn and all of that. And that was my offense. So now, Pork Daddy, you went to destroy my name fún Bukky Jesse. Kí ni mo ṣe fún ẹ? Jẹ́ for recipe. York, kí ni mo ṣe fún ẹ náà? What is my offense?
Eh? Mommy, sexy me. Daddy York Daddy. What is my offense, gangan? Eh? Daddy York. Daddy York Daddy. What is my offense? All that period, July, August, September, October, November, York Daddy was planting, trying to cage the justice for Mohbad. So bad. And I got to find out in August 22nd, 2024, that they were names of the people they want to bring down. They want to drag them. They want to chase them away from the app. But when that person was telling me those names, guess what? She did not include my name. No be juju be that. She did not include my name. She just listed the names. And the names of the people that were listed were the people that were doing great, marvelous things in this justice for Mohbad, spending their money. Nígbà tí mo gbọ́ information yẹn, mo wá jókòó, mo wò báyìí pé, eh, really? Okay. I didn't keep quiet. That is what made me got very close or closer to my very own brother, my darling brother, Olórí Ẹbí Baba Mongono, because I saw that he was the main target. And I'm looking like, ah, this platform that always support Baba Mohbad, that always contribute money, that always, why would they want to attack this Egbon? Ah, but because Olórí Ẹbí has his own way of doing his things, I was now observing. But I didn't keep quiet. I went to his platform and I said, "Ẹ̀gbọ́n, wọ́n fẹ́ drag yín o." Olórí Ẹbí ní kí làwọn fẹ́ ṣe tó fẹ́ drag àwọn kí ni kan ṣà ń sọ wọn take care serious. Mo wá wò pé okay, kí ló máa ṣẹlẹ̀? Báwo mo ṣe lè ṣe kínní? I will start going to his platform. Gbogbo nǹkan tó fẹ́ fi drag wọn, irọ́ tó fẹ́ pa, gbogbo ẹni yẹn ti sọ fún mi. Who is that person? Tóyìn Kukuruku. Ṣé wọn kí she is my brother, my brother, my brother. Tí bá ti wá wà lórí olórí ẹbí. "Ah, ẹ̀gbọ́n, what are you doing there? Yín kan, ah, with everything I've told you." Ah, ah, mo kàn wò pé, ọ̀gbẹ́ni, please don't contact me again. Má bá mi sọ̀rọ̀ mọ́. Má pè mí mọ́ lórí justice for Mohbad. Leave me the hell alone. Ibi tó ní kí gbégbé tèmi má gbé. Mo máa tẹ́ bed. Mo máa gbé pillow. Mo máa falala, màá tún dóbò níbẹ̀, màá tún yọ. Ibẹ̀ ní gbégbé tèmi máa ń gbé. They had a bad everything. Ah, kíní kan, don't go to this platform. I'm like, what? Ó ti di baálé ilé tó lẹ́pọ̀n dì tó yẹ gbogbo ló wá ń dùn. Ẹ wá ní kí n má lọ sí platform kan. Don't go to this platform. Ah, no. Nǹkan tá a sign kọ́ nìyẹn. I am here for justice for Mohbad. Don't get me wrong. Èmi náà ti get some things wrong that I thought people were anti-justice. I thought people don't like this. I don't. I had at one time, was in that kind of thing. And I've apologized. Because I'm totally perfect. But tá bá ká wá rí òótọ́ ká má sọ yẹn, I will never be part of it. I will never be part of it. No matter how hard tó máa take. Ní period tó list orúkọ àwọn tó fẹ́ drag tí mo lọ sọ lórí olórí ẹbí ẹni kí ni bọ̀bọ̀ Pork Daddy yìí ṣe again? Ó sáré lọ sọ́dọ̀ ewúrẹ́ onílé, Grrrr. Ah, ẹ wo bọ́bọ́ Lagata yẹn, wèrè ní kinní kan, torí ẹ̀ ń drag àwọn kan, ó sọ pé wọ́n list orúkọ kinní kan, whereas ewúrẹ́ onílé òde mọ̀, because wọ́n kàn ń lò ń gbà yẹn náà ni, torí wọ́n ti mọ̀ pé fìjàbí of TikTok ni, dìgbòlugi of TikTok ni. So they were just using her láti carry out all their madness. Dey play. Madam Adenike, which of any time mo fẹ́ apologize yín, ṣé nígbà tí bá gbé ọyàn ọ̀tún yín sẹ́nu kẹ́ tó mọ̀ kí mo ti pè yín? Mi ò bú yín náà. Ṣé mo bú yín ni? Mo ò drag yín náà, mi ò drag yín. Mo kọ̀, ah, ẹ ti gbàgbé pé nígbà ah, mi ò bú yín náà. Mo ti apologize. I made a public apology. Ah, ẹ tẹ máa accuse pé mo kì í wá platform yín gbà yẹn, mo dẹ̀ ti wá sí platform yín dáadáa. Ẹ ti gbàgbé ni, ìyá mi. Mi ò bú yín, but yes, ìgbà tó ń bú yín, I was in that group. I was in that I was not group, I was like Baba, I was with Baba Mohbad, pé ẹni tó bá bọ̀ bàbá yẹn pé kò dáa, bàbá tó lose ọmọ ẹ̀. Like I said, I was in my emotions then, and you can't ẹ lè pààyàn lórí yẹn. Mo ti realize, mo dẹ̀ turn back. Mi ṣáà realize kí n dúró síbẹ̀ bí àwọn olórí burúkú vengeance yẹn, bí àwọn olórí burúkú York Daddy àbí Bio Billion. Mi ṣáà dúró síbẹ̀. Ìgbà tí mo rò tọ́, tí mo dẹ̀ mọ̀ tọ́, mo jápànà, mo dẹ̀ jáde wá bẹ̀ àwọn èèyàn pé ok, ẹ má bínú o. Mi ì ever sọ pé you come for Baba, I come for you. Ẹ lọ mú record anywhere wá. Ẹ tó bá mú jáde, màá send 100,000 sẹ́ni náà kó fún anybody lẹ́kọ̀ọ́ tó ẹ fún. I never said that, but yes, I was with Baba 100%. I was with Baba pé like justice pé there and there, right? So back to my conversation. Sister Adenike, ẹ má wine mi o, and I'm coming to Dublin on Saturday. I want to come and see my lovely brother, olórí ẹbí tí a nìkan, olórí ẹbí láti snare pepper snare. A máa jáyé Dublin Saturday, ó gara, by the grace of God. So if you're in Dublin, you want to catch up with olórí ẹbí on Saturday, I will put the flyer there with the restaurant at Fellow John. You can catch up there. Dublin, Dublin ló kàn, Dublin. If you're in Dublin and then you feel like coming to say hello to Olórí Ẹbí, please feel free. You can DM me. Abby Royal will be there and some other people as well will be there. So I'm going to see my ẹ̀gbọ́n. The way I will hug my ẹ̀gbọ́n like this, ah, I go hug am like this, ne, I go shake am. Kí baba, respect swallow to you. Lágbára Ọlọ́run, kọ́lọ́ máa kọ, kọ́lọ́ máa lókun ló ń sọ̀rọ̀. So I will be with Olórí Ẹbí this weekend by the grace of God. So kò ṣe surprise tí a bá kọ́ rí mi pé wọn kàn tán life mi ni. Síkì Beauty, wọn kàn máa jó ni níwájú.
Ẹlẹ́wọ̀rọ̀ rí mọ́mí Adéníkẹ́ náà, Dublin làwọn náà wà.
Dublin lọ́wọ́ ẹ.
Wọ́n náà ṣe bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ wípé ẹ máa gbé nǹkan kan sẹ́nu sí.
Irọ́, irọ́, àfi irú omi Adénìkẹ́ tí ọba gbá wọn mú, èèyàn kíchìn èèyàn máa ní kọ́ di kúkà mú, kọ́ ṣáà máa tàn kúkà àtàtọ̀ rẹ̀ dì.
Mọ́mí Adéníkẹ́ tó fà tó ń dán.
Yes, so we are going to be in Dublin.
Ẹ Mọ́mà tí ò make up tó ń ṣe ń ṣàìn ṣàìn.
Ká lọ ná díẹ̀ ní owó go for me tó kù. So at the end of the day, and this guy went to meet Bukky Jesse and started lying, and Bukky came out for me. Ah, ó yẹ èmi jẹ́ ti sọ fún gbà yẹn pé look o, èmi ò ń bá blogger ṣe o, èmi ò mọ gbogbo fracas, I don't want to get involved, but the information that I have that is legit, I will, ah, irọ́ àná access go for me àwọn dollar abroad, dollar ni ẹ wá gbọ́ $1 million, èyí ló máa jẹ́ tá a bá ṣe sí náírà, yahoo yahoo. So that was the main point at that time, and I felt like, okay, you know what? Bukky called me. I like, I heard this, I heard that. I mean, yes, and so Yekudi na my sister.
Yekudi, she's an Aries gang, gang, gang. And she was for justice for Mohbad. And I've met her in person. I was there on her birthday and all of that. And she didn't like it. How is that my problem? I would never discuss you with anybody or discuss her with you. Oníkálukú dey their day. But because you are not talking to Yekudi means that I cannot hang around with Yekudi. No, if you don't want to hang around with me because you're feeling insecure, uncomfortable, you're free to walk away or jog on. That is fine. Òun ló ṣe gbérọ́ wá ń gbà yẹn pé Lagata said Baba Mohbad transferred money, and that wasn't the case. That wasn't the case. The case was that I heard that Baba want they wanted to arrest Baba. They want to report him to EFCC. And as at then, I was so scared that, ah, pẹ̀lú what Baba yìí go through, wọ́n ti fẹ́ lọ gbé lọ fún EFCC. Ẹ wo, ẹ ká tètè bá bàbá sọ̀rọ̀, ká béèrè nǹkan tó ṣẹlẹ̀, ká lè mọ bá ṣe máa handle situation yẹn o tó bá padà surface. That's all I did. Wọ́n wá twist ẹ̀. And Bukky came on live that period. It was in November. And Bukky was lying profusely without close up in Bukky Jesse's voice. Without close up, oh, that me, I'm a bad person. I'm a liar. They should run away from me. That everybody should be listening to critical thinker. From that, Lagata is agent. Ibẹ̀ ni bàbá, ibẹ̀ ni àwọn èèyàn ti gbé Lagata double agent. Àwọn olórí burúkú commenter tó máa ń rìn kiri bí gbóná ní comment section yẹn. Tó máa ń type Lagata double agent, Lagata kíní kan, ibẹ̀ ló ti gbọ́. Torí pé ọ̀gá àwọn tó jẹ́ kọ́lú, ó ti ṣàràbó yẹn fún mi lórí platform ẹ̀. Òun ló fà á tí wọ́n fi gbé àràbó yẹn kiri pé double agent ní èmi lọ́ fi ń sọ káàkiri. Nǹkan tó bá wọn anybody ló lè fẹ́ ni wọ́n sọ. Ọmọ òrànyàn ọmọ bá ti jẹun lọ, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa sọ lọ. Orí yìí ni o, ẹ máa sọ lọ. Wọ́n sọ pé mo tún ti dé. Wọ́n sọ ID Kabasa lọ́dọ̀ Fàjásà. Ẹni tó bá mọ̀ mí nígbà tí wọ́n wà ní 16, 15 years old, orúkọ tó máa ń pè mí ní ẹ̀ ID Kabasa, Lord of Ajasa. Wàláì, orúkọ mi nìyẹn back days.
Ó lọ fà.
Ọlọ́run, even before that ID Kabasa started singing. Àwọn táwọn àbá lọ play ball gbà yẹn, ID Kabasa, kí ló happen? Orúkọ mi tó máa ń pè mí nìyẹn.
Ó lọ fà.
I was young. So now, Bukky now said, ah, tó bá wà níbí, tó bá ń wò mí, màá gbé sókè. Tó bá yẹ pé mò ń parọ́ mọ́ ni, kíní kan, I have the evidence, I have the recording, kíní kan, kíní kan. Ah, mo ní please, oya play it. I was typing in the comment section, bring me up, play it, bring me up, play it. Omo, they don't play anything, oh, they don't bring me up, oh. I was typing profusely on that live stream that day that, ah, irọ́ wo lélẹ̀, bring me up, and one point something ló ń wo lórí platform ẹ̀ ń jọ yẹn. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n pé kó gbé mi sókè, kó jọ ọmọ àwọn eléyìí ò máa dá mi lóhùn. Ah, hey, mo gbé ọmọ, mo kàn dúró kó parí live, bóyá parí live báyìí, mo kàn jáde ni. Ó ní òun ò bẹ́ mi sọ̀rọ̀ rí, òun ò mẹ́mí rí, òun ò rí òun tiẹ̀ pé ta ni Làgàtà yẹn, ìyẹn báwo ọlọ́mọ ayẹ kéèyàn bá wọn lóṣì, àwọn olólóṣì Bukky, àwọn wo lólóṣì olóòbẹ́ mi sọ̀rọ̀ rí, òun ò mẹ́mí rí, gidi kan gidi kan. Sórí ṣó ti tiẹ̀ Bukky kò tí ì yá, because èmi fẹ́ kó yìí wá sọ àwọn nǹkan tó wà tó yìí tèmi àti ẹ mọ̀. Mo yìí fẹ́ kó wá sọ náà, kó wá gbé wọn débẹ̀ gangan. Ẹ̀ẹ́n, èmi ń dúró dé nìyẹn, èmi ta yìí ń dúró dé nìyẹn. Àwa ṣe show yẹn láti show àwọn evidence torí pé ẹ parọ́.
A lè gbóòótọ́ jáde pé òótọ́ rèé o, kò ń ṣe fracas o, this is the truth. York Daddy ń finá lábẹ́, ó ń cook gbogbo ẹ̀, ó ń sè é, ó ń boil ẹ̀, ó ń dín, ó ń fata, ó ń fi iyọ̀, ó ń ṣe gbogbo ẹ̀ sí. Pork, you are evil man nìyẹn. I won't even call you a man, you are a boy. Evil boy nìyẹn, olórí burúkú dẹ̀ nìyẹn. You have the audacity. O fẹ́ fi ìṣubú àwọn èèyàn, o fẹ́ fi gòkè. O ò mọ̀ pé o máa jábọ́ lókè yẹn ni. Because it will never work. It might work for a minute, a day or two, but kò lè work for long. Kò lè work. Because ìkà ni ẹ́, evil soul ni ẹ́. O fẹ́ hijack justice for Mohbad pé let me be, and kò ṣe pé fún anything, just for you to say, ẹ mọ̀ irú àwọn tó máa ń ṣe irú York Daddy. When he was small, you can tell that he will be a victim of bully. Wọ́n ti bully ẹ̀ gan gbà tó kéré. Attention seeker. O máa ń fẹ́ kó jẹ́ pé, like you want to make your voice known by all means. You have to, anything tó bá máa gbà. I've engaged you on that hangout day. Have you forgotten? O ti mọtí yó, and we was having conversation, and we were in that front room. A sọ̀rọ̀ for 3 hours plus lóru, táwọn èèyàn ti lọ sùn, everybody ti lọ, àwọn míì ti lọlé. Àwọn engage bá ṣe engage yẹn, wọn kó ọkàn mọtí lọ ni. But when you are drunk, you are very loose. Èmi Adébánwò, wash and shadow, open eye, open sense, all the holes in my body, títí kan wò dí mi, ó máa ń bá mi ronú ni everything. Akọ máa sọ̀rọ̀, you think I'm not serious. Mama ṣẹ̀fẹ̀, you think I don't know what I dey do. Dey play, dey play. Àwọn kan máa ṣojú bí ojú o, àwọn àjẹ báyìí, àwọn kan máa ṣojú ẹ̀ really o rò pé mo soft. Wo bàbá ẹ̀ gan mọ̀ pé wàhálà ẹ̀ o nǹkan tó orí tó bóyá tóbi tó yìí, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó rí yìí ń ṣe, bó ṣe ń ronú. Go and read about Aries. Ọpọlọ ò já sùn because a máa ń ro gbogbo ẹ̀, a máa ro, a máa tún ro gbogbo ọ̀rọ̀ ní kókó. It has to be smooth. A máa ro gbogbo ẹ̀. And you are there thinking Lagata is on serious element. Every time ló máa ń sọ̀rọ̀ okó àtòbò. Ọ̀bọ̀n yẹn serious ìjọ. Dey play. I always tell you there are two sides to me, two sides. And some people that knows me say, "Ah, that guy is very quiet." Some people to me, "Ah, go quiet oh." It's just like that. You think you know me. Máa ń gbọ́ tó máa ń sọ pé, "Ah, I know him." Pẹ̀lú irùngbọ̀n àti ijó ẹ tó dàbí ijó tòlótòló yẹn. Wàá máa sọ with your full confidence bó ṣe rò lórí ẹ, orí ẹ tó ṣípìrín yẹn. You just be thinking rubbish. And I'm there, I'm just observing. Mo kàn ń wò ẹ́ pé bọ̀bọ́ yìí ò mọ̀ kankan. You don't understand. You don't have a clue. O ò gbọ́n. Wàláì. O mo kàn máa ń wò ẹ́, mo kàn ń wò ẹ́. I just mo kàn máa ń dákẹ́. Doesn't mean that I am not serious. Wo màá máa bẹ́ ẹ ṣeré báyìí. Mo dẹ̀ ń rí gbogbo nǹkan tó ń ṣe, mo dẹ̀ ń wò ẹ́. Like say me I no dey see, like say I no dey hear. Which kind thing be this? Ọlọ́run pork. Gbogbo game yẹn, mo fi títóbi Ọlọ́run ṣẹlẹ́rìí. I've seen it. Ah, ṣé torí mo yẹ̀ fún ẹ pé make I just comot for you. Comot tí mo comot fún ẹ, ó kó ó ń roko ẹ̀tẹ́ nì. Mo fi ẹ́ lẹ̀ kó máa roko yẹn. Mo ń wọ́ọ̀ṣì ẹ̀, mo ń rí gbogbo ẹ̀ náà. York Daddy, jẹ́ ta ṣe hangout, ṣèbí jẹ́ mo roko ẹ̀. Jẹ́ hangout mo rẹ́pọ̀n ẹ̀, ẹ̀pọ̀n ẹ̀ kékeré báyìí, bí ní ṣe báyìí, jọ́ náà. Mi ì fẹ́ dárúkọ ọmọ yẹn.
Tí mo já wọnú yàrá, mo kàn ń gbé, "Ah, ọwọ́ yìí, àwọn méjì miss, kí ló ṣẹlẹ̀?" As double agent Lagata, I have to carry out my job, torí mi fẹ́ kẹ́ lọ fún yàn lóyún, kó wá di pé DNA gidi kan. Mo lè rí pé, ah, ibi kankan ò àtàwọn ń bí láti tilẹ̀kùn, ibo wà láwọn yòókù wà. Pork pọ̀kíyọ̀ idán gangan bọ̀. Làgàtà ló dóbò, Làgàtà ló ṣe kámẹ́rà dáhùn o.
Ló bá tán.
Làgàtà ló fẹ́ gbogbo ọmọ TikTok o.
Àṣírí tú.
Tí mo bá parọ́ mú ẹ, York Daddy sẹ òun rè ogún rè kógun fẹ́kẹ̀ mi rẹ̀.
Secret Expose.
York.
Àṣírí tú.
Tí bá parọ́ mú ẹ, ọ̀rọ̀ tí mo sọ yìí, wọ́n já wọlé ni.
Ṣé
Ọkọ ẹ kí ni ẹyin rìkọ́mì ẹ yìí drop sórí boxer ṣé wọ́n ṣọ́ọ̀ṣì wọ́n yìí drop sórí ẹ báyìí.
Àyíkẹ́ rántí ní kẹ́kọ̀ọ́ ra fídíò kékeré ni.
Ọmọ ẹ sáré daṣọ bójú báyìí, mi ò ní dárúkọ ẹ, wà láìta láì small be lie.
Làgàtà, mo ní àyíkẹ́ rántí ń jọ yẹn, kẹ́kọ̀ọ́ sáré mú fóònù jáde, kẹ́kọ̀ọ́ ra ṣe short video.
I will not. Irọ́ kò bọ́mọ yẹn ò ṣẹ̀ mi. I will not mention her name, never, and nobody should. Ẹni tó bá bá mi private mi pé Làgàtà jọ jẹ́ ká kọ́ mọ orúkọ ọmọ náà tí ẹ máa bàjẹ́ ni. Don't come and meet me, don't. I will not mention her name, but that scenario, that incident, that thing happened there.
Ojú gangan la bá tiẹ̀ gbé jáde àbá kọ́ fojú ọmọ yẹn.
So now No, now you now saying that then show you now saying that me, kìnnì kan, ẹ wá lọ gbé ex girlfriend mi, ẹ wá lọ gbé ex girlfriend mi wá sórí panel ẹ, sórí platform ẹ, York Daddy. But sórí part two tí máa ṣe fún ẹ, ọmọ tó bá sùn lẹ́kọ̀ọ́ ìgbà tó lọ sẹ́kọ̀ọ́ 2023, ọmọ tó bá sùn nígbà tó lọ sẹ́kọ̀ọ́, tó lọ ṣe oògùn awọ́rò sórí platform ẹ̀. No, it was 2024 tó lọ ṣoògùn awọ́rò lórí platform ẹ̀ nígbà tó lọ sẹ́kọ̀ọ́, pé káwọn èèyàn máa wá sí platform ẹ̀, pé kinní kan, pé o lè fi host yìí lẹ̀ o, ah, host yìí dùn o, ìwọ máa ń rí, o máa ń rí £340, ló máa ń rí extra every month. Àwọn owó yẹn o máa fi ń charge iná, o máa fi ń ṣe kinní kan. Gbogbo ìgbà tí wọ́n sọ yẹn, gbogbo ìgbà yẹn jẹ́ pé àwọn west olórí burúkú yẹn, olórí bí orí àgbọn sẹ̀mẹ̀, tẹjọ́ ń plan gbogbo game òṣì tẹjọ́ ń ṣe, ìwà burúkú tẹjọ́ ń wù, ìwà àti westo tó ń fi style kọ lọ́wọ́ ẹ̀, bó ṣe máa kọ, bó ṣe máa ṣe live, bó ṣe máa tán kámẹ́rà, bó ṣe máa mute, bó ṣe máa ṣe gbogbo ẹ̀ ní gbogbo period yẹn. Ọláyínká Tèmítọ́pẹ́ Adégbìtẹ̀, aka Pork Daddy, ó yá, jáde wá, mo challenge ẹ pé níjọ́ hangout yẹn o, ọ̀rọ̀ tí mo sọ yìí nínú yàrá yẹn lókè on the right. Irọ́ ni mo pa.
Làgàtà Two son ló ń ṣe ní àbí three?
No, èèyàn kan ló wà bẹ̀.
Ẹyọ kan ni, ok.
York, you know I'm not lying and I will never lie. Kò ṣe lórí ọ̀rọ̀ tiẹ̀. It's not a bad thing o, don't get me wrong. Nǹkan tó lè fi lè jẹ́ bad thing ni pé bóyá o force ọmọ yẹn, o do by force, ayé tẹ̀ máa bàjẹ́ ńjọ́ yẹn, máa ti nù ẹ́ pa kọ́lọ́pàá tó dé. Pé ọmọ yẹn kò pariwo pé, "Ah, ẹ gbà mí o." Wò ó, màá ti gòbọ̀ fòrọ̀, màá sọ ilé ìgbẹ́ ẹ̀ di mẹ́fà, màá gún gbogbo díẹ̀ báyìí, màá dáwò sí so ìgbẹ́ ẹ̀, gbogbo àwọn ẹja tó jẹ, àwọn àsun tó kó jẹ ńjọ́ yẹn, wọ́n á lè rí ibi tó máa pọ̀, ibi tó pọ̀, ìwò tó pọ̀ tó máa gbà jáde. So ẹjọ́ dóra yín ni, kò kan ayé. Wàláì tàláì small be lie káńkà yìí, kò kan ayé. Inside life, e dey happen, no problem. I don't have problem with that. I'm just saying that gbogbo period yẹn lẹ́yìn accuse èmi o, gbogbo period yẹn lẹ́yìn sọ pé mi ṣe camera down o. It was after that period you were dragging me o. You brought my ex to your platform láti ṣe fracas fún mi.
Because you wanted to be a blogger. Pọ̀kíyọ̀, ẹ wá pé ẹ wá gbé ex mi sórí platform, ẹ wá ń béèrè question lọ́wọ́ ẹ̀. Bọ́mọ tí wọ́n dúró 2024 wà tó lọ sí Èkó yẹn, ọmọ yẹn, ẹ èmi náà wàá gbé wá. Ọmọ kẹ́yìn ò show evidence, ẹ̀yin ò show, ẹ show receipt, ẹ̀yin kàn ń sọ, ẹ analyse lórí, you get it. Ẹ̀yin bọ̀ àwa a máa slide show báyìí zẹ̀, ọmọ yẹn a máa sọ̀rọ̀, àti slide ẹ̀ zẹ̀.
Tí ẹ bá ta pa ò.
Àmátà ìyàwó ẹ̀ náà, gbogbo dán tó pa ní Scotland nígbà tó lọ ṣiṣẹ́ modeling, York Daddy á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ṣebí wọ́n ló bẹ̀rẹ̀, ìwọ ló pè mí níjà. Wo, mo ti bọ́ṣọ, ìwọ ló pè mí níjà náà.
Ah, your daddy tí ẹ ti ta pa ò.
Na you call me for fight. Na you challenge me. Na you drag me. Na you call me out. I didn't call you out once. Ìwọ ló pè mí síta. Mo dẹ̀ sọ fún ẹ, I'm giving you. Wàhálà ibi tí mo nice dey pork. Tó bá jáde, tó bá ṣe show, tó bá sòótọ́ pé o parọ́ mọ́ mi ni. Nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ ṣe é gba ẹ̀ mọ́ ni. Wàhálà ẹ̀ máa forgive ẹ. Wàhálà tàlà small be like. Just let the people know that you're lying. That you lied, you lied. Whatever reason tó bá fi parọ́ yẹn. Just say it. Just say it. Pé ẹ ìwà tó wù as a man. Girlfriend tó ń ṣèyàwó lé o. Ọmọ tá a kọ pé a kọ ríra wa, kọ dóra wa. A lè gbogbo òkè. Torí justice for Mohbad. Ẹ̀yin wá lọ gbé yẹn wá sórí platform. Ẹ mọ̀ pé ìyẹn yìí hot pé okay, you don't have my time, this your and this your justice, kíní kan kíní kan. Ẹ wá take advantage ọmọ yẹn torí ó wà emotional. Ẹ wá take advantage. Mi ò bínú sọmọ yẹn o. No. Ìwọ vengeance Tóyìn Peperempe, ayé yìí máa bàjẹ́ sí mi lọ́wọ́ báyìí. Tóyìn, ìwọ máa worry. Ọmọ ké gbòòrò, ìwọ máa worry. Má worry Tóyìn. Wàláì kò dùn mí o torí alala ńlála. After àgbà yẹn gan, ká ní pé yàtọ̀ Richard mi pé I did that because it was recorded. But I don't need to do that to come and no. Gbogbo wa la ti ní ex girlfriend that ti break up, tí break up yẹn ò dé ní oníkálukú. Gbogbo wa la ti ní ọmọ jẹ́ pé she felt that we didn't treat them well. All those things are natural. Gbogbo wa la ní ex girlfriend, ex boyfriend na water, ex husband na water, ex wife na water. But because you want to gaslight me, you want to ṣe yẹ̀yẹ́ mi in the public, ẹ wá gbé sórí platform, ẹ wá ń béèrè question. Ń gbọ́ ẹ, olórí burúkú G-Baby ẹ náà sọ pé ṣé ó máa ń dó ẹ dáadáa. G-Baby yẹn gbé fúnra yín wá, ìwò òdì ni máa ti dó ẹ, máa tó kó bọ̀ wò díẹ̀. Ọmọ kankan àgbàlagbà ni ẹ wo, ó máa wọ pampers ni. Ìwò díẹ̀ ni máa drill, máa fokó sí grrrr grrrr. Ẹ G-Babe, ìyá òfò, ìyá Sufi, yóò wá ń béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé mi máa ń do ẹ, ṣé mi máa ń do dáadáa? Can you imagine? Ayé ò bá yẹ̀yẹ́ mi o, ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́, kí ló fẹ́ yẹ̀yẹ́ mi fún? G-Babe, ìkọ́ tó fẹ́ confirm yẹn, ìwọ wá já dóra wa, jẹ́ ká kọ̀ fúnra wa jẹ lẹ́ǹkan. Mi ò mind, màá fi kíní, màá fi laughing gas, màá fi sí ẹ lẹ́nu, voice á lè change. Báyìí dẹ̀ máa dó ẹ, wọ́n máa àwọn báàgì Starkey Snoop Dogg yẹn, àwọn báàgì yẹn, màá kọ̀ ń bọ̀ nà, jẹ́ n ṣe example, mú bọ̀, mú bọ̀, mú bọ̀, G-Babe, mú bọ̀, mú bọ̀.
Yíbe, ìwọ wá ń béèrè lọ́wọ́, ó wá ń béèrè lọ́wọ́ ọmọ yẹn pé, ìwọ wá ń béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ṣé mi máa ń do dáadáa, ẹ ṣókò ẹ tóbi, ẹ ṣé kinní kan, ẹ ṣé kinní kan. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ẹ o fẹ́ wo iṣẹ́ yẹn wò bóyá iṣẹ́ tó lè jẹ ni. Má wọ̀ọ́rì, ìwọ máa bọ̀. Ọ̀fẹ́ la fi fún wa, ọ̀fẹ́ tẹ́lẹ̀ máa fi máa bọ̀. But wá máa dó ẹ jíbe, wo bí ṣe máa dó ẹ wo. Màá fi lánàá bójú ẹ báyìí. Màá máa fún ẹ ní, "Are you talking to you like that? Are you talking to you? Are you talking?" Màá fi lánàá bójú dó ẹ ní jíbe. Wàláì tàláì. Wo mi nílò lánàá, ó lè lọ já àwọn báàgì snoop táwọn láyé ìgbà yẹn táwọn máa ń lò lọ school, àwọn báàgì snoop yẹn.
Tá bá ṣiṣẹ́ fún ẹ bá wa ṣe.
Ẹ
Tá bá ẹ bá wa.
Nígbà yẹn ló ṣe ọ́gì tó ní làgàtà.
Ah, gbọ́dọ̀ dún o lè èyí láti lo, èyí láti fi kíní sẹ́yìn lórí tó bá lọ sọ̀rọ̀ pé oh ọgọ́jọ́ ọkọ mi, ọkọ mi ló máa ṣe bí wèrè olóhùn akẹ́. Jíbe, ìwọ sọ pé jọ tí ó ní òru lòwọ́ má ó ní nǹkan tó ti fejú èmi rí nínú àlá. Mi ò rí ẹ rí lójú àlá o, but tí bá rí ẹ, tí bá dó ẹ, call me bastard. Màá dú wo, màá dó ẹ, wàá jí sáyé mi tó wà, ibikíbi tó bá wà, wọ́n á ń dẹnu. Ah, ìyẹn kẹ̀.
Máa lá ogo bẹ́ẹ̀ nílàkulà.
Irọ́, mi ò ní àtibálọ́lá rògbò yẹn wo, tuberculosis is real o. Ọ̀rọ̀ kò tuberculosis o, ó gbọ́dọ̀ lárú.
Wọ́n gbọ́ alákóbá náà ST STD.
Irú yẹn kẹ̀, irọ́ o. Ẹ wá ń béèrè stupid questions.
Oh.
Ṣàṣà ní ex èèyàn tó máa sọ nǹkan tó dá ń pa èèyàn. That is how life is. Bó ṣe rí nìyẹn. Ṣàṣà, maybe 20%, 10% for whatever reason, because tó bá fún oníkálukú ní àdá ọkọ, wọn máa roko yẹn sí side wọn náà ni regardless. But what I see is the people that is encouraging such acts, àwọn ni mo rí báwí lórí matter yẹn. And York, nǹkan táyé ẹ̀ ṣe máa bàjẹ́ sí mi lọ́wọ́ nìyẹn. Wàhálà ẹ̀ tí bá mú ẹ dání báyìí, o ò lè escape ẹ̀, o ò lè escape ẹ̀. Bá fi mú ẹ dání sọ́wọ́, o ò lè escape ẹ̀. Wàhálà ẹ̀ léyìí ta kó sí i, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ń bọ̀, ń fẹ́ gbé èwo mi ìrántí èyí tí mo lò mọ́ tó lọ́wọ́ yẹn. Kò yé mi wọ́n yàrá damlog. Ṣé lè ní báyìí? Kò yé mi ò, Ọlọ́run. Mi ì mọ̀ bóyá bí eléyìí tí mo fi sí tẹ́lẹ̀ yìí ni o. Tumisco, ṣé green, ṣebí green yìí ni? Ah, Ọlọ́run, àwọn ìyá òṣì, àwọn tó ní single integrity, no respect, wọn ò demand wọn, they don't have any shame at all. Wọn wá gun orí panel, wọn wá ń béèrè pé ẹ ń gbọ́, ṣé eléyìí, ṣé ó dún ẹ dáadáa, ẹ ṣé kí ló ṣe fún ẹ? Ó yá, máa sọ ẹ, wọ́n máa pè ẹ́, a máa add ẹ sí group call. Ẹ jọ, gbogbo ìtẹ́tí add sí group call, níbo lẹ wà ń sìn lẹ́nu? Níbo lẹ wà? Níbo lẹ wà? Ẹ G-Frog, níbo lẹ wà? York Daddy, níbo lẹ wà? A gbọ́ yín o, ẹ sọ̀rọ̀ sókè o. Yeah. So ibi tí problem wọn ti bẹ̀rẹ̀ lélẹ̀. York, mo yín padà bọ̀ lórí ẹ̀ o. Jẹ́ n fẹ́ play nǹkan kan so that people will understand where their problem started coming from. Tó ti bẹ̀rẹ̀ gbogbo òṣì tó ń ṣe yìí.
I begin to ponder. There was a platform tí mo ti bára mi lọ́jọ́ kan.
That they were talking about him and they are saying, is this, is that, is that. And I was saying to them, you know what? Me personally, I didn't say I didn't believe you, but give us a proof to know that truly what you are saying about Lagata is true. Then I will know that Lagata is a mole among us. I was there that day and I insisted, come with a proof. But at this point, last week, Lagata was on Karimo's platform. And she was like, he can go to wherever he wants to go. I'm not inheriting anybody's enemy.
Ire àánú rí òfò. Yes, I said it multiple times that me, Lagata, I would never inherit anybody's enemy. Eh? Kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣé ìwọ ló ní life mi ni? Ṣé ìwọ ló ní life mi? Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ òpònú.
Mo ti bára mi lọ́jọ́ kan that they were talking about him and they are saying, is this, is that, is that. And I was saying to them, you know what? Me personally, I didn't say I didn't believe you, but give us a proof to know that truly what you are saying about Lagata is true. Then I will know that Lagata is a mole among us. I was there that day and I insisted, come with a proof. But at this point, last week, Lagata was on Karimo's platform, and she was like, he can go to wherever he wants to go. I'm not inheriting anybody's enemy. Nobody can control me. And I look at myself, tí mi bá ní parọ́, because it's okay for people to lie to me, but it is cause for me to lie to myself. And I said to myself, at this point, níbi tí justice yìí dé, tí wọ́n ti lọ ń fi ikú ká àwọn èèyàn kan mọ́lé, and for you láti sọ pé o ò lọ́tà, àtijọ́ lọ́tà o, you rather make a stand. You either stand for something or you stand for nothing.
Àwọn ọmọ tó bí, Ire Àánú, ló máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Your own children, your own family, your own brother is who you are going to give that advice to, that you have to. Not me. You can tell me what to do. Never. My dad always tell me that if you say that you are a man of integrity, that that integrity gone gone is what that man is lacking. Ire Anu, you have no sense. And this is the reason why I did not regret deassociating myself from you charlatans in my brother's voice, Bennett. And in charlatans, ni, just imagine how.
Yeah, it is devil. Oh,
Gbà tó lórí ẹbí play voice note ẹ, ó rí pé kò yàtọ̀ sí bó ṣe ń ṣe. Irú yín báyìí ẹ lè lọ́kàn lè wà láì ó guarantee. You cannot. Àbí bọ́dà àti ṣáà play ẹ̀, wọ́n play nǹkan tó sọ náà gbà yẹn náà. Ẹ máa gbọ́.
The Lord ò sí níbí, nobody to attach yourself to. No. If you are for us, stay with us. Stop going around and want to pé mi ò lọ́tà. Mi ò lọ́tà náà lárífà fi bẹ̀rẹ̀. Òun ló jẹ́ ká mọ̀. At this point, gbogbo wa láti lọ́tà because what we want is not what they want. So at this very point, Lagata, ah, ọ̀dọ̀ bàbá mi, ó máa ṣẹ̀ mí, ó máa ṣẹ̀ mí gan, ó máa ṣẹlẹ́dàá wa táwa bí báyìí lọ́sàn-án lóru fún justice. Tó bá jẹ́ pé what we heard today, it is true. Ah, kò ní lè lọ níbi tó dáa o. Ìyẹn number three. Number four, Westo, èmi ò tí ì fẹ́ gbà, mo fẹ́ kí wọ́n náà dáríjì mi because bí mummy kò ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ti wà nísàlẹ̀ ẹkùn mi, because I know that both of you, you and Arifa were close friend, and at this point mi ò mo find it hard láti yọ Arifa kúrò nínú Westo àti láti yọ Westo kúrò nínú Arifa, but I keep looking and I keep looking and looking through Westo wípé are they together? So ó dàbí pé mo ti ṣẹ̀wọ́n náà pẹ̀lú Ọlọ́run lọ́dún níbi kan nínú okun mi until tí òtítọ́ bá farahàn. I'm sorry, but at this point, everybody, let us be brave. Let us keep praying. God is in this side. Mo mọ̀, mo ti sọ nǹkan kan before and I'm saying it. Ọmọ líle ni Mohbad. Ó dẹ̀ máa continue láti máa fún wọn ní pressure. Ó sọ, ó ní. At this point, Ìmọ́lẹ̀ will justify the means. At this point, Ìmọ́lẹ̀.
Bible said the light shineth and the darkness cannot comprehend it.
Àwọn wèrè ẹni bí ló máa mọ Bible ká jù. Àwọn gangan ló máa kó ti Bible jù. Àwọn gangan, ẹ má bínú o, speaker ti fẹ́ kú ni. That is one.
Black app tó tún máa pariwo, ẹ jẹ́ ká wá careful. Christmas ń bọ̀, ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe o. I joined very late. I can't say for 100% what Honorable York is actually talking about, but I know it's about justice for Mohbad. Ẹ má worry, no.
This was the period Yeye Bagunwa coming out to find his way towards Baba, and then period he don send owó tó máa ń fún York lówó because he has a platform. Each talk, àwọn Westo, Arifangba, and they had problem. This was around November 2024, December 9 was this recording. Gbọ́ ibi tí gbogbo wàhálà yẹn ti bẹ̀rẹ̀ rèé o.
Alarm. Area cool and calm.
Area cool.
Thank you, everyone.
We in diaspora too, anyone that you cannot vouch for, don't send your money with your account, your they'll
So that period, Yeye Bagunwa has been in control with Baba Mohbad. Ní period yìí, the Bible comment section, Vengeance is typing, Tigina, Yeye Bagunwa, please check your inbox. Game wọn, wọ́n gbà bọ̀ ni. Máa show message ti Vengeance, tó bá kan ti Vengeance yẹn o. I'll talk about that and I'll display the message as well. Olórí burúkú ọmọ tẹ rí yẹn. Ẹ kò mọ máa ké ni, ẹ máa ké kú. You understand? As time goes on, we will know who are the real anti-justice. Ẹ má worry, ẹ ká máa gbọ́ lọ.
Begging you, please. If you are not, if you don't, if your mind will not support such things, so God will help us. This justice, gbogbo nǹkan náà ti lò. Ìwọ tó tí mi bá tọrọ owó lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ mi lówó. If I don't beg from you, ṣé àdúrà in the you can stop go for this and
Your network.
Network, ma. We can't hear you, Mommy Basubola. We can't hear you, your network. But maybe you drop and come back. Okay, can we have Mama Yeti? Let me drop her so that she can send request back again.
Okay. Good morning, everyone.
Yes,
Good morning, the host. Good morning. Good morning, my mom, my dad, and all the commenters as well. Good morning. Let me tell you something, Mommy Bosumbola. If I give
Thank you, comment section. The one and only Iron Lady PJ. The one and only Iron Lady PJ. The one and only Iron Lady PJ. It is Bukky Jason. It is Bukky Jason. It is Bukky Jason. Iron Lady Bukky Jason. Iron Lady PJ.
Mommy, one we got.
The real Iron Lady. The real Iron Lady.
Right. The story between this Iron Lady, to be honest with you, I don't know what they've planned in their group or whatever. Aries reached out to me then and he was reporting York Daddy to me.
That he does not know why York Daddy was trying to drag her and all of those things. And I said I would get in touch with him and I will speak to him. Gbogbo period yìí, orúkọ àwọn tó fẹ́ bring down, mi ò tí mọ̀. But when Aries messaged me on TikTok and was saying that, and then the next minute I reach out to him, oh la baba, no leave am, I go drag am, kini kan, baba no worry. You know when you have your plan and somebody is trying to now come in between your plan, any of the more plan to ní, it's going to be very difficult to actually get through to the person. So he was not having it. The same thing he did for Arifa. He wasn't having it. So wọ́n wá wò pé, okay, you know what? Ẹ má gbàgbé pé this is November, December 9, right? I gave him the number in July 24. I mean, you remember I showed the chat now. So now he has been in contact with Buki. Ó ti ń try láti prepare gbogbo mind there, everything, how she would, how he will impress Bukky Jesse and Bukky will have York Daddy under her umbrella and stuff like that. Òun ló ṣe ṣe sub tí wọ́n ṣe fún kinní yẹn fún Bukky Jesse. Mind you, níjọ́ tá à ń sọ yìí, I was on that platform and they were saying, ah, Lagata lè pe Bukky Jesse, pé ó mọ Bukky Jesse, pé wọ́n fẹ́ fún l'award kíní kan, pé mi ti ẹ̀ mọ award tó fẹ́ fún. Until when he now say that Iron Lady to shade Aries. So I called Bukky Jesse and said, ah, Bukky, pé any, Mr. Lagata, I don't go to people's platform. This, that. I said, yeah. He said that òun lè sọ lórí phone. So I was on the phone to her on this day when she was speaking through my phone on the panel this particular day. It was when he now released Iron Lady kini kan. So he played a game because kálí mi mọ̀ pé Aries ló fẹ́ shade ńgbà yẹn. Wọ́n sọ pé a máa announce nǹkan kan, ó fa wọn sí suspense, àwọn èèyàn ń sọ̀rọ̀ nǹkan náà ló ṣe drop. Wọ́n yẹ pé ibẹ̀ yẹn nìkan ni mo screen record. So now, all this time, this period, Yeye Baba Gunwa has been bankrolling them, giving York Daddy money, Olaide money, all of them. They've been collecting money from her. Money for what? I don't know. And it's not a bad thing to help. Èmi náà máa ń fún àwọn èèyàn náà lówó. As long as I'm not giving them money to go and destroy justice for Mohbad or to speak against justice for Mohbad. Ṣé you get? But ẹ̀yin lẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀yin lẹ̀ dẹ̀ ń sọ pé àwọn èèyàn ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. And the fact that you even tag my name to those people collecting money from who? Ẹni pé ní receipt. You said you have receipt of me. But tó máa show receipt 100,000, £100 tó dá fún hangout tá a ṣe. Receipt yẹn ló máa show York Daddy. That was the receipt you showed to manipulate, to twist people's mind. And you succeeded because all those fools, they followed you. They followed your shit. They believe what you said. You know why they believe it? Because they be fool. Ọ̀bọ ń gbé ọ̀bọ ọgbọ̀n ọ̀pẹ lọ̀rọ̀ yín. Ẹ̀yin mugun. Báàbù brain, báàbù làákàyè, báàbù ọpọlọ. York Daddy wọ́n feel cool. Wọ́n á ga para ẹ̀ pẹ̀lú kun ẹ̀ dọ̀mdọ̀m bí omi ẹran yẹn. Wọ́n á dúró dúró pé, ah, I don arrive. You don't know that nemesis, karma will catch up like this. Ìgbà mi ò lè pẹ́ díẹ̀, but eventually òótọ́ yẹn ló máa padà lékè. Because nǹkan tẹ́ bá fi ìgbìmọ̀ ọ̀tẹ̀ tẹ́ fi kó jọ, ọ̀tẹ̀ yẹn lẹ máa fi dàrú. Ó máa ń ṣẹlẹ̀.
Ẹ pẹ́ jù, ẹ lè má pẹ́ púpọ̀ tó máa fi túká. It's happening today. You àti York Daddy, York Daddy àti Bayo Billion, ẹ sọ̀rọ̀, ẹ ń jà. Mummy One with God, happy new year, ma. York Daddy, ìwà àti Gùrẹ́sì, ẹ ń bára yín jà, ẹ ń ṣọ̀tá gidi lọ́wọ́ báyìí. Because ọ̀tẹ̀ lẹ fi kóra yín jọ. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé àwọn èèyàn ń ṣe yẹn, lẹ́yìn fúnra yín lẹ́yìn ṣe. Ọ̀dàlẹ̀ ní, ìkà ní, manipulator ní, narcissist ní, gbogbo ẹ̀ ló kún sí yín lára. And that's why you are not progressing in your life. You are not progressing. Your daddy, you are using COS. Your COS will expire this year. This is 2026. What is your next plan? How are you going to renew with all this immigration going on? Ṣé ibi tí Nemesis fẹ́ gbà wọlé sí ẹ lára nìyẹn? We don't know. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Mi ò ṣèkà láyé, mi ò ní ṣèkà lọ́run, mo ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe. York, ìwà tó ń wu ìwà láì o ò lè róríire ṣe. Nàìjíríà, which place are we going? Where are we going? Eh? Ìkà tó ń ṣe lábẹ́lẹ̀, York. Ìkà tó ń ṣe lábẹ́lẹ̀, and you know it. But because our Naija, I might believe pé we can get away with things. Ọmọ ìyá mi, máa fọ̀, máa fọ̀, na here we go dey. What goes around come around. Yes. York, ìwà ibi tó ti wù, àdàbí ni sẹ́ẹ̀. Wàláì, àdàbí. Tó bá jẹ́ pé ìwọ York Daddy yìí ò ṣèkà nìkan ló máa mú gbogbo kíní tó ṣe yìí ló máa mú jẹ. Honestly speaking, ìkà ló ṣe, ó dẹ̀ mọ nǹkan tó ṣe. And what happened December 15th? Let me show you something. York, ẹ̀mí àáfẹ́ bọ́sẹ̀, ìwọ yìí. Wo, wàá ló béèrè tó bẹ́ẹ̀. I'm just going to expose your lies, your shit. That's all I'm going to do. So people can know the kind of person you are. Torí ìkà ni ẹ́. Ìkà. Ìkà gidi ni ẹ́. December 15. Let's go to December 15. Oh, it's on this phone, actually. Ẹ jọ̀ọ́, ta ni o meet yẹn o? Ẹ̀yin rẹ̀ sí
Èmi ni. Ta ló máa ṣe? Èmi náà ni, ọmọ ìlú mi. Kí ló ń ṣẹlẹ̀?
Idán. Mo ń bọ̀, à ń show evidence lọ́wọ́ ni. Ń bọ̀. Right. Can you see that? Is it clear?
Àárín kankan, bèbí lárí o.
Bèbí kẹ̀, ẹ gbọ́.
Ọ̀bọ bèbí tẹ́lí máa ṣe yẹn.
Ẹ jọ̀ọ́ ṣé, can you see my screen? It's clear. Thank you, Arewami. God bless you. Thank you. Right. Ẹ wo date yẹn.
December 15th, 2024. York Daddy finally went on Bukky Jesse's platform to now go and destroy his generation's name. And I was listening to him on that panel. Ó fi Arífà kọ́bọ́dì wọlé wá, ó wá drop orúkọ mi lórí platform Bukky Jesse, and this is the record. And I will play that voice note after the record. Ń bọ̀, ẹ máa gbọ́ ọ. Kẹrin mọ bí bọ̀bọ̀ yìí bó ṣe ń wùwà, ìwà ibi tó ń wù lábẹ́lẹ̀, ìwà ìkà tó ń wù York Daddy. Àdàbí á béèrè lọ́wọ́ ẹ̀, àdàbí á bí ẹ. Ìgbà yẹn lọ́ wá lọ́ gàba sórí ń bọ̀ ń dà. Okay.
That was unveiling. So at the point in time, I had to stand that out. On behalf of my platform and myself, I dissociate myself from anything called Arifa. Because one of the another thing he did, I was a day I was listening, somebody sent me a video where Arifa was analyzing Bukky Jesse.
Olórí burúkú aláwọn gúngun aláìsín àfi analysin náà ni kí ló ń sin ṣáàsín ló ń sìn ni. Ẹgbẹ́ máa gbọ́, ẹgbẹ́ wìwì, ẹgbẹ́ ẹ ti gbọ́, ọ̀yá gbẹnu sí mike.
Thing that was unveiling. So at the point in time, I had to stand that out. On behalf of my platform and myself, I dissociate myself from anything called Arifa. Because one of the another thing he did, I was a day I was listening, somebody sent me a video where Arifa was analyzing
Analysin olóṣì àìsí náà ṣe ṣúgà ni kí ló máa ń ṣe ọmọ Ìbàdàn ní ẹni kí ní sí ọ tó ń ṣe báwọn.
Analyzing ó di asín ni. Ó sọ di asín ni.
Bukky Jesse. And I asked myself a question. If Bukky is for justice and he has been supporting justice, why me that I'm supporting justice, why will I now be analyzing Bukky and be calling her thief? So that means Arifa, if Bukky is justice, that means Arifa is the other way round. Is the opposite of the justice. That's what justice. That's what showman. Because if each talk has been identified with Baba, it cannot come out. I cannot go and be start sharing his show and start throwing his shade. It speaks volume.
Exactly.
And this is the part. And this is the part I will say, God bless Westo. Ah, ọ̀rọ̀ tí kan jẹ́ ọ̀rọ̀ tí wọ́n máa sọ̀rọ̀ nípa Westo. This same Arifa, when he was released, I remember when he called me out before he was released, he called me out, "Baba, àwọn ti fẹ́ kú sí kinní o." Ah, and I was so, kí la máa ṣe sí báyìí, Gùrẹ́sì ní à pé káwá one or two, mo lókè. This is what me I will do. I will open my platform. The little I have, I will send it to him. I will ask good people who were supporting him, who were supporting Arifa live and direct. Àwọn tó ń gbé sẹ́yìn lẹ́ni, ibo náà wà nígbà tó ń drag ẹ̀ ní December, January? The same Lagata that is following him up and down now. Sorry to mention names.
Ẹ ti gbọ́ o, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ eléyìí o, ibi tó ti dárúkọ mi leléyìí o. Èmi àti ẹ ò sọ̀rọ̀, mo ti block yálà ya ẹ. Kí ló fa tó fi ń dárúkọ mi? Ibi tí wàhálà, ẹ gbọ́, ẹ jẹ́ ẹ gbọ́ fáwọn tó mọ̀ di o tọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ eléyìí o, December 15, òun rèé.
We were supporting Arifa live and direct. Àwọn tó ń gbé sẹ́yìn lẹ́ni, ibo náà wà nígbà tó ń drag ẹ̀ ní December, January?
Now, what he did here, wọ́n ti sọ àwọn tó fẹ́ drag, tó fẹ́ bring down before this show. So he dropped my name for Bukky to be triggered láti dárúkọ mi lórí platform yẹn. And just look at the comment section. Wọ́n fa mi, wọ́n fa oró pọ̀ mi dẹ̀ wà ń bẹ̀bẹ̀, wọ́n fa mi kan orúkọ ogun ọlẹ́yẹ kankan. But so àbí máyì kí n tàbọn. Are you talking to you? By the Lord's glory, gbogbo àwọn tó wà ní comment section yẹn ń sìn, gbogbo wọn ló ń bára wọn jà láyọ̀ kí ìtọ́ mú òfò yẹn. Abiola store yẹn náà, Abiola store, jẹ́ tó bá máa play àwọn ìkà tí wọ́n náà ṣe nínú justice yìí tó ṣe fún mi, ìwọ ló ń gé mi jẹ lábẹ́lẹ̀, o tún fi atẹ́gùn sí. I will bring all the evidence. I will bring and I will
Lagata jọ, mo fẹ́ bọ́lẹ̀.
Bọ́lẹ̀, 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 mo ṣe ṣó lọ́wọ́, bọ́lẹ̀.
Mo kàn fẹ́ sáré sọ nǹkan ní.
The same Lagata that is following him up and down now. Sorry to mention names. Where was Lagata when they were dragging this guy?
I feel free. I feel free.
Ẹ gbọ́.
When he was dragging this guy, when they were calling us names on behalf of, because we were supporting Arifa. The issue I have with some people today was because I supported Arifa back then. And he now came on board, he's telling me that he doesn't have enemy, he is friend to everybody. I really
Ṣẹ gbọ́ o, ìkan tí mo play lẹ́ẹ̀kan, Ire Àánú, the same thing. When somebody is saying that he does not want to inherit anybody's enemy, and you are going to be fighting that person, what a stupid excuse. Very stupid excuse.
Tẹ̀lé lọ́ta torí ẹ.
Ṣé Arifa bẹ́ẹ̀ ń ṣẹ́gun lọ́ta torí òun ni, York Daddy? Who beg you to be enemy of anybody because of anybody? Ibẹ̀ yóò tún máa mọ̀ pé you don't have brain. O wà o ní street orientation. O ò já. Ọmọ oko Àkúrẹ́ ni ẹ, o ò sí ń gbòòrò, o ò ní, you don't have that zeal. O gbọdọ̀ lọ school níbo ló ti lọ school náà, ìlú kan ló ti lọ school. You don't have brain. Kí ló study? Agricultural kìíní kan àbí kan ló ṣe? Kó o lọ́pọlọ. Because tó bá ní ọpọlọ ni, wàá mọ̀ pé in life you have to be able to apply emotional intelligence in everything you do in life. Ibẹ̀ mo ti mọ̀ pé you don't have brain. Orin tẹ kọ fáwọn olórí burúkú rẹ̀ àánú yẹn, gbogbo àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín yẹn, and that's why they all follow you. Gọ̀lúgọ̀ gọ̀ǹgọ̀ṣù òdìdá rẹ̀ ẹ ṣe gbọ́n sí náà lẹ́ẹ̀gọ̀ sí. You don't have brain. Ẹ ní ọpọlọ. You don't have common sense. Ẹ ní that capacity to know, to understand that this is social media where everybody is entitled to their opinions. But ẹ̀yin fẹ́ máa control àwọn èèyàn. You want to be telling people what to do. You want to be thinking for people. You want to be telling people how to behave, how to react. It's not done. Ẹ kò kóra yín jọ bí ẹja sardine. Mo wo panel gbogbo wọn bó ṣe rí. Ẹ̀yin dalẹ́ ni. York Daddy, wọn kan tó ṣẹlẹ̀, a máa play ibi tí Bukky ti ní critical nonsense ní. Play bẹ́ẹ̀. A máa fi yẹn ṣọ́ọ̀kì ẹ̀ ń dì. Ẹ kà máa gbọ́dọ̀, ẹ yà gbẹ́nu sí mic.
Sẹlẹ mi ò ṣe Sẹlẹ no offend mi ò ṣe Sẹlẹ na ẹṣẹ ti the issue wey dey between me and Sẹlẹ today up till date na because of Arifa matter. Back then, you understand? Like I always say, I will stand on the truth and nothing else.
Ẹ mo bẹ̀rù ayé o, mo sáfáyé. Mo bẹ̀rù ayé, mo sáfáyé. Ẹ máa parọ́, ẹ lẹ́tùn máa sọ pé you stand on the truth. Pork. What is your fucking truth in what you're doing? Bring it. What is your fucking truth in what you're doing? Ẹ kí ni truth yẹ nínú nǹkan tó ń sọ, nínú nǹkan tó ń sọ mí báyìí?
Lagata that is backing Arifa today. I saw their shenanigans. They sent me record.
Ó ti dárúkọ mi o.
But today is not their. Today is not for them.
Ó ti dárúkọ mi second time.
People know that I don't mention names, but it is what it ó ti dojú ẹ̀ báyìí. You cannot be going on platform be throwing shades to me. I can throw it better than you do, but bro, I'm not gonna go that route with you.
Yo, you are a small boy, almost 40 years old, near Pork Daddy. You are only 40-year-old boy. Àbúrò mi kò ń ṣẹgbẹ́ ẹ, last born mi, Àlàbá mi, kò ń ṣẹgbẹ́ ẹ. Kò ń ṣẹgbẹ́ ẹ. Wàláì. Ọmọ ó kéré gan. So how do you want to play the game? Ó mọ̀ pé game ló ń play. You said it yourself. You can do it. You can play it more. You can play the game more than me. Orí pé òun jàjà ìjà ìlara, jealousy. Because all this time, Tó máa ń bá mi sọ̀rọ̀, àbàbá, báwo ló ṣe lè bá bàbá Mohbad sọ̀rọ̀? Báwo ló ṣe lè connect wọn? Ṣé mo lè kà á lẹ́ni tí ìbá lè connect mi kí n sọ nǹkan fún mi kí n lè sọ fún wọn? Wàá sọ fún mi pé àṣìṣe báyìí, wọn ṣe ṣe báyìí, kíní kan. You this pork daddy. Ó ti gbàgbé ni gbà tó dé Justice for Mohbad. Orí platform mi ló ti kọ́kọ́ wá sọ̀rọ̀ ńgbà yẹn tí mo ní kó ṣí kámẹ́rà yẹn pé because ẹni tá a bá mọ̀ nínú Justice for Mohbad, you have to open camera, and this was 2024. You idiot, have you forgotten? Máa bẹ́ẹ̀ post picture tó ti ṣí ojú ta tó bá tó mo ti screenshot ojú ẹ pé ká lè mọ̀ yín, ká lè mọ̀ yín fún wa yín, gbogbo àwọn tó bá tábọ̀ wá panel ẹ̀ ń gbà yẹn, ká lè dá yín mọ̀. And that is how you do data collection. You need to be able to identify people and profile them. That was the time you came. You spoke on the panel for the first time. You open your camera, orí orí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ẹrù olè ń jọ yẹn báyìí náà ló dànù sórí chair ni. Tó ṣí camera. That is the problem with you. You want to by force be in control, in charge as a leader. Leadership, abínibíni. Leadership, York Daddy, it's abinibi. And abinibi is different from ability. You get me? You can't buy it. You have to earn it. But you are carried away as an upcoming blogger. You got carried away. Wọn ò fìfẹ́ tó ẹ ń kékeré. No love. Because tí wọ́n bá fi ìfẹ́ tó ẹni, o máa ní moral. O ò ní anything has to do with that. You're far from it. You get York Daddy. And that's why mo size ẹ, mo gbé ẹyẹwò yàtọ̀ sí pé body olè ló body ẹ dàbí body àwọn ẹrù olè bó ṣe wúwo sọ́wọ́ yẹn, ó fúyẹ́ gan lọ́pọlọ. You're very weak. Mo ti engage, a ti sọ̀rọ̀ náà mo dáadáa, a ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀, a sínú ẹgbẹ́ in anything tí wọ́n sọ fún mi pé you can play it better. What do you want to play better? Fracas? Bloggers? What do you want to do? Àwọn nǹkan tó lè ṣe náà lélẹ́yìí. You imbibed that stupid spirit in all of them. You set me up for dragging. You subject me to dragging because of all your shit that you're doing. You had issues with Arifa. I tried to call both of you to settle the whole shenanigans. Pé, come on, you guys are adults. Let's not take it out to social media. Let's talk on Kinikon. I wanted to add you to the group call. You said no. You said you are at work. You can't talk. Okay. I'll let you be. I added people that need to be on that call. After we spoke, York Daddy, you this bastard, you came to my DM and started asking me, so mo la bọ́rọ̀ yẹn dé, mo la sọ dé, jọ kí ló fa tó fi wá ń béèrè lọ́wọ́ mi tó bá mọ̀ pé o ò wà interested? Why are you coming to ask me questions? Why? Kí ló fà á? You should just left it because I was begging you not to drag each other, not to fight. Ká settle ẹ̀, it's misunderstanding. Kí kan you were not having it because you already knew what you wanted to do. Ó fẹ́ lé everybody. Ẹ ti plan nǹkan tẹ́ fẹ́ ṣe. Pé ẹ máa drag àwọn èèyàn, ẹ máa lé wọn wọlé, ẹ máa bully wọn. That was your word. But o regret pé o sọ fún mi jọ yẹn. Pọ̀kíyọ̀ idán gangan jẹ́ ń pàtẹ́wọ́ fún ẹ torí o try náà, o try. Àgbà wo manipulator ni ẹ, ó try gan, wàláì. Ọlọ́run. So Jẹ́
Around with you. I just asked Arifa, ìgbà tó fẹ́ kú sẹ́wọ̀n tó pè mí. We stood up for you.
Ìwọ ní ẹ̀kan fẹ́ kú sẹ́wọ̀n, wọ́n pè ẹ́ pé o rally round, ó stood for him. Nígbà tí wọ́n náà ń tọrọ £50 níjọ́sí ẹ, tó bá yẹ pé wà burúkú tó wù ṣe bí àbá send ẹ̀ sí ẹ. Ẹ kí wàá ní help na water, help na water, and I can bet it with you, York Daddy, your money is not even the money they contributed to Arifa. How much was the money you contributed to Arifa? You, ìwọ tó tight bí wèrè, ó tight bí òbò ọmọ Ghana ni. Ahun, ó láhun gan. Ẹ ó ní ahun gan, ó dẹ̀ mọ̀ láàrin èmi àti ẹ, ẹlẹ́nu yẹpẹyẹpẹ, ọmọ burúkú, ọmọ òṣì játijàti, ọmọ àbí ìpàbẹ ìwọ. Má ṣe prison cos ẹ máa expire. Báwo ló yẹ fẹ́ ṣe York? Mọ́tò tó ń gùn, ó mọ ọ ṣáà mọ̀ bó ṣe gbà. Ah, ọmọ anasuko, I go offend you o. Talk torí you called for me. O ti ṣe oríṣiríṣi nǹkan, mo ò sọ̀rọ̀, mo dákẹ́. I didn't say a word. I was just quiet. And you think because I was quiet, you are winning. Ah, ẹ jẹ́ kí n rẹ́rìn 80 70. Ẹ̀yin 80 70. York, I just look at you. Ẹ̀kọ́ ọmọ kékeré ni ẹ́. Ah, I'm winning. Inú ẹ̀ máa ń dùn tó bá ti ń ṣe. Wàá máa fi fake account ẹnì káàkiri pé ah, ẹ̀hẹ́n, kò jáde, ẹ̀hẹ́n, kò sọ̀rọ̀. Ah, gentility, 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 ò ń ṣe stupidity. Mo ń wò rẹ́. Ó ṣe bákan, mo ń wò rẹ́. Gentility of a tiger does not mean the tiger is a coward. Ẹ ti yé ẹ. Wàláì, bàbá ẹ ò níjọ̀gbọ̀n tó mi. Ìdòwú ògbó abèkiri létí tó bá ń sùn lọ, mi ò tẹ́ ń játọ́ mọ́ bọ̀ tẹ́lẹ̀ máa ń játọ́. A sì máa játọ́. Ìdòwú ìjọ̀gbọ̀n wo, wàláì, èṣù tó ń gbénu ẹ kò tó, kò tiẹ̀ tó, kò tó dá mẹ́wàá tó ń gbénu mi, Pork Daddy. Wàláì tàlá ẹ̀sìn mọ́bí láì. Ok, mo ti sọ fún ẹ pé tọ́wọ́n àwọn pọ́n bí ìyá ẹ̀ rè, pọ́n bí ẹ rè. Ẹ jẹ́ ká mú date, time and venue. Jẹ́ ká kọ̀ mú date, time and venue pé wàláì tàláì màá mú ìkanra pé ìwà tó wù sáwọn èèyàn, ìka tó ṣe underground tó ti clear síta tán fáwọn èèyàn nínú justice yìí, màá fi tó blow yẹn sí ẹ lára gidi. Màá wò, màá tó blow yẹn. Tó bá ti bí ẹ rí, accept the challenge yẹn, Pork. Ìwọ kò accept challenge yẹn. Let's go for a battle, a boxing battle. Kákọ̀ lọ fún battle yẹn, kákọ̀ já
Wọn ò ní fi mí ṣe ẹ báyìí.
Kájá, kákọ̀ ṣe 10-minute boxing challenge fún charity, ká fáwọn ọmọ aláìní àbí ká fáwọn children living with disability. Kákọ̀ ṣe 10 minutes, 2 2 minutes per round. Jẹ́ kí èṣù yẹn lù ẹ́ kó kọ̀ wó pé bọ̀bọ̀ làgàtà tó ń fọ́nbù yìí jẹ́ nǹkan tí accept challenge ẹ̀ náà. Káyé wa bàjẹ́ sí mi lọ́wọ́. So get accept ẹ̀. Ìwọ àbí vengeance, either of the two. Torí tí bá mú láìdé yẹn, mo lè pa yẹn. Ẹ̀ṣẹ̀ lè pa yẹn kó lọ fún blow níbi jẹ́ pé ìwọ yìí ní body yẹn yìí tick dáadáa. Mo lè ìwọ yìí lára gba blow sí. Ó ti yẹ. Tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá dẹ̀ sà, ẹ lè fàyàn kan lẹ̀ lọ́dọ̀ yín. Ẹ fàyàn kan lẹ̀. Ó ti yẹ.
People bashed me, kò sí nǹkan, wọ́n gbé mi ṣépè ẹ, wọ́n tuntun lọ dáwó fárífá, kíní kan kíní kan kíní kan. When Veron spoke to me at length.
Wọ́n dáwó fárífá, wọn ò dáwó fún Láìdé ni. Pork Daddy, abolórí burúkú ni ẹ, wọn ò dáwó fún wọn ni. Ṣé PS ò fún wọn ní £60 kó fi ra ọtí ni? Torí ọtí ló wá yí ẹ wá mu. Tó bá ti mọtí bá, ayé ẹ ti bàjẹ́. Tó bá ti mu ọtí báyìí, ayé ẹ ti ta ni. Ọtí ni kùrà, ọtí yìí náà ni. Má lọ wo liver ẹ wò. Gbogbo ẹ̀dọ̀ àtẹ̀rẹ́, gbogbo ẹ̀dọ̀ ẹ àti fún ẹ á ti fẹ́ jẹ́ wọnú gan pàápàá gan ẹ. Ọtí yìí ni wọ́n á sọ pé dáwó fárífá, wọn ò dáwó fún wọn fún Ọláìdé ni. Ok, màá play owó tó dá fún Láìdé. Mò ń bọ̀, mo ò tí ì dé. Ó yá, gbẹnu sí mic.
Ṣé nǹkan tí Veron sọ mo fẹ́ máa sọ ni? But all we can do is to do what we can do for God. And isn't God we I keep on saying it. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe lórí justice for Mohbad yìí,
Òun lọ́lọ́ máa san lẹ́san wọn.
Posterity will judge.
That
Ṣe gbọ́ bó ṣe máa ń sọ o? Nǹkan táwọn tó ń wò tọ́ náà tó ń ṣòótọ́ bó ṣe máa ń sọ náà ni àwọn náà bí ká tó ń wù yìí náà yìí máa sọ the same thing. Òun ló ṣe lèèyàn ṣe máa ń wà lọ́ ṣe fẹ́ da brain èèyàn rú. Òun lèèyàn ṣe máa wà confused pé kí ló ṣẹlẹ̀ gangan, eléyìí sọ eléyìí sọ eléyìí, kí la fẹ́ believe, kí la fẹ́ sọ? But what they do behind closed door, ah, ó lágbára. Àyànfẹ́, ọmọ ìyá jẹ́, má bínú. Àyànfẹ́, jẹ́ rọra sọ, mi ì fẹ́ pariwo. Ó máa gbọ́ voice ẹ máa play o. Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀, mo ń lọ, mo wà ń bíṣẹ́, ẹ jẹ́ ń sọ̀rọ̀, voice ẹ máa dún sí. Àyànfẹ́, má bínú, pẹ̀lẹ́.
Inshallah, by God's grace, posterity will judge all of us. For the people that they are doing wrong, let me leave this matter. I just say, let me just say about it because we have a larger view, so that people don't feel that.
Ṣé gbọ́ nǹkan tó sọ? I just say it because you have a larger viewer. York Daddy, ìwà, this is his manipulative way. He purposely went up there. Okay, mo ń bọ̀, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. York, tún nǹkan tó sọ yẹn sọ. Ẹ yá, tún sọ, tún sọ.
Grace. Posterity will judge all of us. For the people that they are doing wrong, let me leave this matter. I just say, let me just say about it because we have a larger view, so that people don't feel that they are dragging.
I just say, let me just say because you have a larger viewer, so that people, ẹ gbọ́ o, ẹ gbọ́ nǹkan tó mú àlè York Daddy, ẹ rí wà tó ń wù. This is his ways of life. Look at it.
Lórí justice for Mohbad yìí,
Òun lọ́lọ́ máa san lẹ́san wọn.
Posterity will judge.
That's it.
Inshallah, by God's grace, posterity will judge all of us. For the people that they are doing wrong, let me leave this matter. I just say, let me just say about it because we have a larger view, so that people don't feel that they are dragging me. I don't drag Arifa. As far as I'm
Ẹ jọ, you don't drag Arifa. As far as what have you just done now? You mentioned my name. You drag Arifa, you drag me too. Ó dẹ̀ ní pé o drag. A ní bọ̀bọ̀ yìí narcissist ní ẹsẹ̀ wàhálà ẹ̀.
Is a man, is old enough to decide where he belongs. And what I said, ìgbà táwa ń three-way call, tí mummy kan pè wá tó fẹ́ bá wa dá sí, mo ní, "Mummy, Arifa is old enough to decide what he wants to do. He's a man. If he stands for Ada and Bankole, let him be bold and say it on his platform. This is who I stand for. Nobody can question him." The same way till tomorrow, I said it. Me, I'm standing for Baba Mohbad. Nobody can question because anybody don't carry anybody now. You understand? So that is that. Let me quickly, no, let me waste your time. Let me quickly go to the Karimo Yomi thing that is the shenanigan that is happening. You people know that Yomi Fabiyi is an actor.
Ẹ ti gbọ́ yẹn o, ẹ máa gbọ́ o.
Kìnìkan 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 ìjọba la fẹ́ gbọ́ a lot yẹn kan sọ̀rọ̀.
Bàbá mi, tí ò bá gbé lọ tẹ̀ jáde, Ayélujára ló máa pa.
Ayélujára.
Tí ò bá gbé jáde, Ayélujára ló máa pa. Tí ò bá gbé jáde, sẹ́yìn fi fáwọn èèyàn aláṣìírí kan wọn tí ní jù síta. Ẹ mọ̀ pé severe pain lọ́wọ́ àṣà ipò Dùmọ̀tù is a gunner. Ẹ mọ̀ pé severe pain lọ́wọ́ because àṣírí justice for Mohbad ò lè sí ìta mọ́. Wọn ò lè rí nǹkan kan mọ́.
Wọ́n ẹ̀ mẹ́kọ́ wá everything láti jeopardize Múyìwá ni, láti jeopardize support your justice for Mohbad. Wọ́n gbé anything jáde bó ṣe wà yẹn. Gbogbo ètò sọ pé nǹkan wà yẹn, ẹ gbàgbé. Tó bá ti ẹ wo wèrè omíyalé ní ìgbà yìí rẹ̀. Gbogbo nǹkan tí n bá sọ, ẹ máa gbọ́. Òótọ́ ni BJ sọ o. Ẹ wò bá tí mo play voice ọmọ tó súnmọ́ àwọn Mohbad yẹn, sórí voice yẹn play. Àìmí ni mo ní voice yẹn, mi kàn fẹ́ play ni mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí ọmọ yẹn tó bá kí ṣe mọ̀, mo máa ń wo àwọn nọ̀nà títì, àwọn ọmọ ọ̀dọ̀, àwọn alákìísà tó ń tẹ̀lé mi. Wọ́n ní fọ̀rọ̀ ẹ̀wọ̀n máa sọ èèyàn tó jẹ́ ẹ̀ láwọn táwa ń bí mi. Àwọn èèyàn gidi láwa ń bí láyé, àwọn tó wò wọ́n, àwọn èèyàn bíi tiwọn ní irú àwọn.
Wẹ́lẹ̀ gbogbo yín wá wà sí èèyàn gidi tẹ́. Ẹyẹ ó ga o, àwọn èèyàn gidi wà together ní 15th of December 2024. Nígbà tó di on the 8th of January 2026, níbo ni gbogbo yín wá wà? Ẹ ti fọ́nká, ẹ ti fọ́ dàgbò. Àwọn èèyàn gidi máa.
Gbogbo nǹkan tí bá ti ṣe ṣáwàá gbọ́. Èmi náà ní o, mo kàn fẹ́ kí BJ play ẹ̀ ní. He has nothing. He has nothing. He has nothing. If you know how happy they were on
On this panel, let me call Pork Daddy is the host. We have Vengeance there on the panel. We have Obaro there. We have Ewure Onile there. Ire Oshiri Anu Ire Ofo, she's there too. Coach Ayekoto is there. Yeye Baba Guma, Daddy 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 there. Vegetable Island, and obviously Buki Jesse was there.
When I came out, no, on Friday, ẹni pé all of a sudden she started supporting me. Ó ní àwọn tó ní bíbí sọ. Ìgbà tó máa sọ, ó náà ń bá ń kó lóyún. Ó máa ṣeré bíbí tí ó nà á. So my darling brother, inú ara wa ní ká mọ̀ o, inú ara wa ní ká mọ̀. You call me now and I came now, and any of our own náà tó bá ń ṣe chat, tí n bá available, I will join. But ṣé wẹ́n tó sọ pé I allow everybody on my platform, ṣé ọ̀rọ̀ máa pè mí, màá lọ. Mi ní lọ́bẹ̀ o. Because tí n bá lọ bẹ̀, máa wò pé trap lélẹ̀, àwa lọ bá àwọn àti justice wa, ẹni tó yẹ kó ti allow everybody ní platform yẹn. So àwọn nǹkan kan wà kó jẹ́ ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa sọ̀rọ̀ níta. Get it, my darling brother. Olórí vengeance, síyàwó vengeance yẹn, Marianti yẹn.
Ìjẹ́ rí TikTok yìí, Ẹ rí TikTok yìí, yẹn gbọ́dọ̀ ṣọ́ra o, torí ìgbà mi ẹ lè lọ síbì kan báyìí kẹ́ tó rí kẹ́ rí York baby.
Àwa bí wọ́n o.
Mi ò mẹ́ni tó ń jẹ́ York baby o.
Má fi pé ìyàwó vengeance yẹn.
Ah, so Vengeance náà wà bí ó lè sọ̀rọ̀ fúnra rẹ̀ o. Vengeance kọ́ ìyàwó ẹ̀ ló ń lọ lórí.
Ah,
Ẹ hold on, hold on, Vengeance, hold on. Jẹ́ kó bá arọ́ sọ̀rọ̀, jẹ́ kó bá arọ́ gbóhùn sí mic, ọba arọ́.
Má wẹ̀ rin wèrè.
BJ, ẹ káalẹ́ mà.
Àdúgbò ọba kan láti bẹ̀rẹ̀ ṣọ́ba wà òkè sá, bàbá mi. Àrí
Ẹ káalẹ́ o, BJ.
Bàbá mi, ọwọ́ méjì fẹ́yàn kan.
Ẹ káalẹ́ mà.
Ọwọ́ méjì fẹ́yàn kan.
Ẹ kú jẹ́ mẹ́ta.
Pẹ̀lẹ́, iṣẹ́ wà. Ẹ kú.
Mo wà sísá kọfí. Ẹ káalẹ́ mà, Vengeance. Wọ́n mi re gbogbo ilé yèyé bọ́bá gùn.
Ẹ kálẹ́ sà, ṣé wàá pè?
Ẹ káalẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Mo wà padà.
Yeah, good to see you, brother.
Ẹ káalẹ́. Ẹ wò ṣe rí èmo ní nǹkan jẹ́ Odùmọ̀ṣù yẹn, ọmọ ayé pé ni wọn ò rí nǹkan jẹ. Ìjẹ̀bú ayé pé, Ìjẹ̀bú ayé pé ni wọ́n. Àtìgbà tó ti ní àwọn ọlọ́fẹ́ lò ní mo ti ń sọ ń gbà ẹ́ pé ẹni yìí mo mọ̀ dáadáa, ebìnà ni wọ́n, ayé pé lọ́wọ́ à, mo mọ̀ wọ́n délédélé. I swear to God.
Ó ga o.
Olórí burúkú ni wọ́n, Mohbad ń jẹ́wọ́ ara ẹ̀.
Thank you, sir. Thank you. Hold it right there.
30 minutes, 30 minutes. Some soldiers have shut them out.
You see, what I'm Yes. What
Okay, so Pork Daddy, ó ní problem tó ní pẹ̀lú Àrífà pé Àrífà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, páwọn èèyàn ń fún lówó, pé o rẹ̀ fẹ́ kọ́ fún lówó mọ́, pé so o gbọ́dọ̀ lè kúrò lórí justice for Mohbad, right? Okay. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, okay, ẹ jẹ́ ká gbélé náà.
I asked him, "What program are you doing in Scotland?"
Because he came for masters and he said management. So ah, lè sọ maybe his first degree is in law. So that's just what I'm chipping in. But what he told me was that tó do masters in management.
Mummy, first degree wèrè ò kì í ṣe management kankan.
Tó bá tiẹ̀ jẹ́ nǹkan tó ṣe náà nìyẹn, ṣe bá yóò
Mummy, mummy,
Management ló pè fún mi, Àyànfẹ́, torí mo bèrè lọ́wọ́ ẹ̀.
gba certificate lọ́dọ̀
Mummy, ẹ dúró, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ má bínú.
Èwo làbúrò máa rárá bú orí burúkú.
First degree wèrè ò kì í ṣe barrister. Orí òkú ọmọ ọlọ́mọ yìí ló ti jogún barrister. Kò lọ law school kankan, kò ṣe anything, kò sí kankan tó pertain mọ́ law. Gbogbo èyí tó rí yẹn, ìwọ̀nba tí wọ́n
Ex-wife Ex-wife wa ló ń sọ̀rọ̀ yẹn o. Ex-wife mi ì rántí orúkọ ex-wife wa. Ex-wife wa ló ń sọ̀rọ̀. Hello baby, hello baby, ó yá gbẹ́nu sí mic lágídígbò. Hello agídígbò.
Wọn bí a ní gọ́ọ̀mẹ̀ntì ní school, ìwọ̀nba yẹn ni. Èmi àti ẹ sọ̀rọ̀ dé level yẹn, ṣó ti yé yín? So wèrè ẹ ò ní history barrister kankan àti yìí tó ní pé wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀. Barrister Tosin, wọ́n ló wà mí bíi wọ́n ní wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀, ìwọ náà dẹ̀ make advances. Òun ló jẹ́ kí ìgbà tó Láìdé change orúkọ ẹ̀ sí barrister, lèwọ náà ṣe change orúkọ tiẹ̀ sí barrister. Ẹjọ́ make advances síra yín. Ìgbà tẹ́mi àti ẹ ní issue tó sọ fún ẹ, lèwọ náà stop talking to me. Tó bá rí mi tẹ́lẹ̀, o máa ń kí mi ni, o máa ń ṣe o máa
Stop talk, ṣé ká fi beat sórí stop talking to me yẹn? Àyẹ̀fẹ́, ṣé ká fi beat sórí ẹ̀? Are you talking to
Kí every life tó bá wà ló máa ń send sí mi. So kí ló ṣayé ẹ? So gbogbo yín wá fẹ́ sọ wípé ẹnu yín gbọ̀rọ̀, ẹ wá fẹ́ sọ pé ẹnu yín gbọ̀rọ̀, irú yín yìí náà fẹ́ máa sọ̀rọ̀. Ìwọ tó yẹ pé ọ̀rẹ́ ní gbọmọ lọ́wọ́ ẹ̀, ó ya wèrè ni.
Má bínú, má bínú àyànfẹ́, báwo náà ṣe fẹ́ gbọmọ lọ́wọ́ àwọn tó bá ti ń ṣe rábaràba kiri?
Mr. Ọláìdé, láyéláyé ẹ má tún bú Wùmí mọ́.
Báwo náà ṣe fẹ́ gbowó lọ́wọ́ wọn?
Nǹkan kan náà ni wà á ti Wùmí.
Irú wọn yẹn kó máa ra àrà kó máa ra àrà bún fèmí.
Ọmọ àlè kan náà. Ẹjọ́ ń tẹ́ òbò kiri àdúgbò ni.
Àwọn olódo, àwọn olódo.
Obìnrin tí ọkùnrin kan obìnrin tí ọkọ ẹ bá ti mọ̀ wípé ó ń ṣorí burúkú kiri náà máa ń kọ ọmọ sí lọ́wọ́.
Àdùkẹ́, very wicked lady, my dear. Àdùkẹ́, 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 má bínú, my sister. Àdùkẹ́, very wicked.
Ẹni ẹni tí ò rọmọ gbọmọ, tí ò rẹni gbọmọ lọ́wọ́ ẹ̀ tó lóun jà fún justice.
Láìdé Òmòrè, Aniki, please give me a minute, Aniki, ẹ má bínú.
Justice kí ló fi yàtọ̀ sí Wùnmí? Justice wo ló ń jà fún tó sọ̀rọ̀ ẹ di barrister? Barrister ta ló fún ẹ barrister?
Very wicked, very wicked, Aniki.
Àwọn olè.
Láìdé Òmòrè ni. Tí Láìdé bá mòrè, Láìdé should not even talk when they are defaming people's character. Láìdé should not even open his mouth when they are dragging people like us, people who have helped him when he was in need. Láìdé Sule should not even open his mouth to talk. But right now,
Ẹ mọ̀ pé ẹni tó yàgbẹ́ ó máa gbàgbé, ẹni tó ṣu ò lè gbàgbé náà. Ìgbà tó wà ní ìdọ̀fowó school tó ń káàkiri, ṣe bó rówó school gbà àti eléyìí tó.
Pork Daddy, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́ pé wọ́n dáwó fún Láìdé, wọ́n dẹ̀ dá náírà fún Láìdé, pounds lòun tún kó lọ, pounds. Pounds lọ dá fún Láìdé Súlè, àbí kí ló pe orúkọ ẹ̀, Sùlẹ́lẹ̀, pounds lòun gbé lọ. Mo rántí ìgbà yẹn, Àyànfẹ́ ni chief treasurer, Perry ni, no, Àyànfẹ́ ni chief speaker, Perry ni treasurer. Ọ̀n tẹ̀ wá, wọ́n ti ní kọ́ máa wá bẹ̀ mí, wọ́n wá bẹ̀ mí náà, so wọ́n wá bá mi.
Èmi fúnra mi ni mo send owó tó fi ra fóònù tó fi ń bú èbú orí burúkú orí TikTok ń sìn.
I did not mention your name. I did not call you. You no call me, I no call you. You call me, I call you. Right. Ẹ wá ń bóyàn kan pé wọ́n dáwó fún yàn kan, whereas ẹ̀yin tẹ́jọ́ wà náà, wọ́n dáwó fóun náà. Why are you not talking about that? Why are you not talking say Láìdé náà gbowó? Why are you not talking say Westo náà gbowó? Why? That you just pick on one person because you want to bring that person down. York, gbogbo game to play, even the game you play for Pet Cage, I have the recording. Game tó gbá. York Daddy, ayé ẹ̀ máa bàjẹ́ sí ẹ̀ wàláì wo ìkànnì ẹ̀, èmi mọ̀ lèmi ṣe sá fún ẹ naturally, èmi mọ̀.
Pelépè jáde tó máa sáré gùnkè, fóònù yẹn ló ń lò tó fi ń ṣépè o. Fóònù tẹ́mi àti olówó nìyẹn o.
Honestly, Aduke, Laide should not even be in the category of those that will open his mouth to or to be laughing when they are abusing people who have helped him.
Àtẹlẹ́ ìtadáwó lé fún eléyìí ìtadáwó lé fún wọn ti fẹ́ lè jáde ńlé.
Laide should not even be putting laughing emoji.
Àwọn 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 ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ ọ̀ràn kíran.
But that is exactly what you see him doing. Laide Sule I know you will get this video. For everybody that have helped you, that you have stabbed in the back, ah, you will reap the consequences. Olaide Sule, you will reap it. Bó pẹ́ bóyá, the repercussion of your actions that you have done for people who have helped you in time past, Olaide Sule, oh, wàá jìyà ẹ̀.
Now tell me, ẹ sọ fún mi pé majority àwọn people yìí, gbogbo àwọn bloggers yẹn tí wọ́n lò, wọ́n mọ gbogbo information yìí nípa wọn. They know it, but they just think that they can just defame people's character. And when they come to their life, they want many people to be on live to say that they are talking. Meanwhile, they are talking. Meanwhile, they are saying stupid shit. Ọláìdé, o mọ̀ pé mo ti máa ń sọ pé Ọláìdé, o dẹ̀ máa ń lo code, o máa ń code láti bẹ́ èbú bọ̀. O mọ̀ pé ṣó mọ̀ pé kí lorúkọ ẹ wà ń ta, ẹjọ́ ẹ wà ń ta náà. Kí ló mú ẹ tó fi ń bú àwọn tó ti ṣoore fún ẹ? Ọláìdé, ó ti gbàgbé pé ó ṣe máa san school fees mí ni. Àwọn tó sì máa sanwó, àwọn tó bá fẹ́ sanwó fún ẹ dà? Because
GoFundMe, wọ́n máa yọ
Pop Daddy olówó tó fẹ́ fún ẹ. The other time tó ń bèrè owó lọ́wọ́ Pop Daddy, ó lóun gan wọ òun sáré owó léhùn, kò rówó lé san, ṣóun ló máa
York Daddy, wọ́n dáwọ́ ilé fún wọn náà, mọ̀ pé wọ́n fi ṣòkú òru. Wọ́n dáwọ́ ilé fún ẹ, ó ti gbàgbé. Wọ́n dáwọ́ ilé fún ẹ last year na 2024. Ibẹ̀ ló fi meet Yèyé Bọ́ba Gúnwà yẹn, wọ́n á sanwó ẹ̀ steady. Bọ̀ nǹkan tó yìí wà láàrin wa àti Yèyé Bọ́ba Gúnwà, yìí máa wá sọ. Ah, York, York, ó máa wo wàláì sórí eré tí mo ṣe fún ẹ yìí, preamble, nítorí mi ò wá tọ́ yín, ẹ̀yin lẹ kọ́kọ́ wá tọ́ mi, ẹ̀yin lẹ pè mí, ẹ̀yin lẹ pè mí níjà, and I will show the evidence here now. Yeah, mo dẹ̀ ti sọ fún ẹ láti 2024 yẹn pé mo fún ẹ ní, mo ó yìí ní grace láti wá sọ òótọ́. You said you wanted to co-host that day. You lied to your panelists, to your followers, your gullible followers. I came live. I was waiting for you to join. You're now saying on your platform, ah, ó fẹ́ fi mí wérò ni, ó fẹ́ fi mí York Daddy, fẹ́ fi ìwọ wá èrò. Ogun máa pa ẹ́ bọ́rọ̀ tó sọ yẹn. Ìwọ àbí àwọn ta ni? You're too full of yourself. Fake life. Fake life. Orí mi tí mo gé mọ́tò mi dé ńjọ́ yẹn tí mo pick ẹ up ní train station, ó lọ parọ́ fún ewúrẹ́ yẹn pé mi wá gbé ẹ ńlé, lèmi fi mọ́ lé tiẹ̀. I don't need to come to your house to know where you live. Tó bá ń gbọ́ Ifá lágàtà. Ṣàǹgó camera down. Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Ifá bo ni. Kò tiẹ̀ yí ẹ rárá. Tó bá yẹ pé ó yí ẹ ni. Tó bá yẹ pé ó yí ẹ ni, York, nígbà tí ìyàwó ẹ lé ẹ kúrò nílé, ilé tó wà, ọ̀dọ̀ bọ̀bọ̀ tó wà ní Dartford, apartment tó wà, gbogbo ẹni mo gbọ́ everything. Ibẹ̀ mo gbogbo ẹ̀ everything. Ó wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, York Daddy. Aláìtàláì kò ń ṣoògùn inú ire náà ni. Màá kọ̀ wá níbì kan báyìí. Àbọ̀bọ̀ kan dárúkọ ẹ̀ níbì kan, òun dẹ̀ wá ń bẹ̀. Ṣé mo mọ bọ̀bọ̀ yẹn? Ta ni bọ̀bọ̀ náà? Ó porúkọ ẹ̀ bá kan Yọ̀mí, Yọ̀mí kẹ̀, àbí Yọ̀mí Fábíyì ni. Ó yá, send picture jẹ́ ń wò. Ló bá di York Daddy. Ọmọ tó dóògbà tó lọ sékòó, nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Bí justice ṣe dà yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Pork Daddy lọ́wọ́ ń bẹ, Maize lọ́wọ́ ń bẹ, Tupac náà lọ́wọ́ ń bẹ, Ifá Alágàtà lọ́wọ́ ń bẹ, Ifá Boni lọ́wọ́ ń bẹ, Ifá Yọmídé lọ́wọ́ ń bẹ, Ifá Idán Gangan lọ́wọ́ ń bẹ, Ifá Mọ́mí One We God lọ́wọ́ ń bẹ, Ifá Honeyface lọ́wọ́ ń bẹ, Ifá Prince Labi lọ́wọ́ ń bẹ. Ifá Arẹwà Wẹ̀mí lọ́wọ́ ń bẹ. Comment section lọ́wọ́ ń bẹ. Gbogbo yín ilẹ̀ lọ́wọ́ ń bẹ. Secret expose náà lọ́wọ́ ń bẹ. Secret expose lọ́wọ́ ń bẹ. Wọ́n ti dé mi ní secret expose. Ah, Ọlọ́run ṣàánú. Ọlọ́run ọlọ́run ní kí Fàbóní gan gbójú ẹ̀ jáde, ọ̀pá dèmi nǹkan ní Fàbóní. Ẹ ọdún dèmi ní Tàlàkàwà, kí ló dé? Tẹ́fẹ́ parí ni, tẹ́fẹ́ parí ni, tẹ́fẹ́ parí ni, kí ló ń ṣẹlẹ̀ gangan? Wọ́n lé Ifá ọmọ lọ́wọ́ ń bẹ, Ifá létúà lọ́wọ́ ń bẹ. Wọ́n lé mi ní secret expose. Ẹ kí lẹ̀ṣẹ̀ mi gangan náà? Mélòó lára mi?
All your effort to sleep.
Mélòó lára mi? Ẹ
Ọ̀pá ẹ̀, ọ̀pá ẹ̀. Wọ́n lè pa ẹ̀ gbogbo ẹni lọ.
Ah, ẹ fẹ́ pa mí.
Ọ̀pá.
Ẹ wọ́n lé mi ní secret expose, kí ló ṣẹlẹ̀ gangan? Ìyí ga ọ. Wọ́n ti lé mi ní Talakawa, wọ́n lé mi ní kí ló tún pè mí náà, ẹ kíní kan the truth. Ẹ jọ náà, mélòó lára mi gan? Ẹ mélòó lára mi gan pàápàá gan? Ẹ̀yà ẹgbẹ́nu sí mike.
Ẹ Ọláìdé tó fojú olóore gúngi, àwọn tó bẹ́ẹ̀ sanwó first year tí wọ́n máa bẹ́ẹ̀ san the second year báyìí. Ẹ máa rà rà bú káàkiri online.
Kò ṣiṣẹ́ sí wa lọ́wọ́ Àníkì, kò ṣiṣẹ́ sí wa lọ́wọ́ o, àánú ẹ̀ ló ṣe wá.
Àánú ẹ̀ ló ṣe wá náà.
Látọwọ́ bá pò lásán £100 sí, kò ṣiṣẹ́ sí wa lọ́wọ́ o, kò béèrè o, but àánú ló ṣe wá. But kí ló fi sọ fún wa Láìdé? Kí ló fi san? Ìṣẹ̀dá wa máa jẹ́
Gan nínú justice for Mohbad yìí o.
Wọ́n ní ẹni tí wọ́n fún ní kí lorúkọ ẹ̀ ní ẹni tó ń fún lóbòdó tó ń wá aràn ni, ṣó máa tún rí mi dò? Kò lè rí náà. Ó ní kò sí irun bẹ́ẹ̀, ṣó máa tún rí mi ni? Òun lọ̀rọ̀ Láìdé. Àwọn tó bá ń tẹ̀lé àwọn àgbèrè àbá àgbèrìn, wọn ò lè sanwó school ẹ̀ o. Àgbèrìn àbá àgbèrìn àgbèrìn.
Is this the lady on the screen?
Àjàmà yóò dáa.
Ṣé Láìdé rè lórí screen?
Ẹ
Ẹ òun kọ́.
Sọ̀rọ̀ ṣé ìjàpá mẹ́ta ló sọ̀rọ̀?
Láìdé rè tó tẹ̀ ìgbà tó ṣẹ̀ wọ UK lélẹ̀.
Ìjàpá mẹ́ta.
Chama yìí ọ̀daràn ní chama yìí.
Ìgbà tó ṣẹ̀ wọlé lélẹ̀.
Wọ́n gbé píkẹ́ hàn sí bọ́ tún béèrè pé ṣóun ni.
Èmi rò ń pè ní ìjàpá bẹ́ẹ̀, o máa forí rẹ gbèpè.
Èmi lẹ́lẹ̀ lẹ́jí mọ́.
Idán gangan, idán ni ṣáìtì. Idán gangan.
Wig na wig lẹ́lẹ̀ lẹ́jí mọ́.
Èmi ò mọ̀ pé ìjàpá mẹ́ta, mo rò bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́. Mo mọ̀ pé No, mo rò bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́ mo lè
Èmi lọ́ba ló wà lẹ́jí mọ́ bí báyìí. Yáyáyáyá. Oníkun àgbẹ̀ sọ pé customer mi ni oníjàpá mẹ́ta, ó ní customer òun ní ìjàpá mẹ́ta ọmọ àlè.
mo rò bẹ́ẹ̀ mo rò bí mo rò bí ẹlẹ́kẹ̀ẹ́ puff mo rò bí ẹlẹ́kẹ̀ẹ́ puff puff, mo rò bí ẹlẹ́kẹ̀ẹ́ puff puff ni mí ni.
Ẹ̀yin kọ́ lẹ́lẹ́kẹ̀ puff puff. Ẹlẹ́kẹ̀ puff puff ti wà kẹ́yìn tó lọ kómà.
Èmi ni.
Ẹ̀yin kọ́ lẹ́lẹ́kẹ̀ puff puff.
No, èmi ni ẹlẹ́kẹ̀ẹ́ puff puff.
Ẹ̀yin ní ìjàpá mẹ́ta, ó rẹ̀ pé bàbá láwọn ìjàpá mẹ́ta.
Ladies yóò dáa.
Pé ìjàpá mẹ́ta.
Oríṣiríṣi.
It's okay. It's okay.
Ká tún ṣe wotowoto tán.
Very wicked. Inbox me with your WhatsApp number. Tí fídíò Ṣẹwà Bukky tó ṣe tó bá ti ready, má jù sí ẹ to confirm what I'm saying. Very wicked, abeg inbox me with WhatsApp number. I go send you the video. Faboni ti delete ẹ lóòótọ́, but I have the screen recording. I have the screen recording as evidence.
Crunch Queen, Crunch Queen, no, Crunch Queen, when Crunch Queen, when did you start archiving all of these things?
So that wàá gbọ́ wàá gbọ́ ibi tí Ọ̀ṣẹ́wà Bukky ti pè mí. For real.
Ẹni sùúrù, chairman, Crunch Queen.
Ó yẹ kí Crunch Queen gan máa lọ sí live. Crunch Queen, ẹ̀yin náà lọ máa lọ bá.
You know what happened, ma? Crunch Queen.
It's true, Crunch Queen.
Crunch Queen ṣì máa lọ live.
Oh, just true.
Crunch Queen ṣì máa lọ live.
Crunch Queen should start her own life, honestly.
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Honestly, she should start.
Chairman, ẹ má bínú sir. Crunchy Queen ṣì máa bẹ̀rẹ̀ live. À ń fún wọn ní time ni. Ẹ jẹ́ kí Bankole and Smith wọlé. So tó bá ti wọlé, they will not be able to. Gbogbo àwọn fídíò wọn ìlànà máa gbé síta fún wọn to remind them of their past.
Aniki, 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 Ọ̀ṣẹ́wà Bukky should not even come here. Ọmọ yẹn ti fẹnu bà platform yìí jẹ́.
You know what happened? Let me say little. Ẹ jẹ́ kí n sọ díẹ̀.
Ọ̀ṣẹ́wà Bukky fẹ́ pé oh God, kí ló ṣe bí?
Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa Òṣùwọ̀n.
Kí ló wá ṣe bí? Ó wá ó wá ó wá ṣe bí áńgẹ́lì.
Ẹ jẹ́ kí n sọ díẹ̀. Ẹ ní sùúrù, Crunchy Queen.
Bí mo ṣe rí líǹkì àyànfẹ́ báyìí, mo ní ẹnìkan ní Ọ̀ṣẹ́wà Bukky.
Ẹ jẹ́ kí n sọ díẹ̀. Ẹ jẹ́ kí n sọ díẹ̀. Ẹ ní sùúrù.
Ń bọ̀.
So ẹ kà wá bọ́ sórí Bayo Trillion, àbí kí ló pe rẹ̀, olórí burúkú, ọmọ òfò, abirùn funfun lórí bíi tiwọ́ fa béjì. Bọ́ síbí, come closer. Bayo Billion, kí ni wọ́n sọ? Já gbọ́.
Of a show.
Ṣé sípàdé tó kí ló máa káwọn girls wá lé àbí? Àwọn sáàmì.
Kàfẹ́ Tó máa wà bí àbẹ́ nǹkan lọ.
Bó ṣe rí, very unkept, ó dẹ̀ wà lamẹ́ríkà.
Oh, okay, ẹ kò sí wàhálà.
She now played me a video where I was defending Lagata on Papano's platform.
Ẹ ṣe.
Did I ask you to defend me, Bayo Billion? O ò sọ pé o wà tó máa wá ń béèrè information lọ́wọ́ mi, tó máa ń pè mí. Ṣé irú ìwọ yìí ni máa fẹ́ kó defend mi? Torí olóṣì ẹlẹ́nu ẹlẹ́nu jáwáyà onírọ́ òṣì. Another way lélẹ́yìn náà, manipulator burúkú bọ̀bọ̀ yìí. Instigator ayé.
Recording of a show.
Ṣé sípàdé tó kí ló máa káwọn girls wá lé àbí? Àwọn sáàmì.
Kàfẹ́ Tó máa wà bí àbẹ́ nǹkan lọ.
Arúgbó ti kékeré yẹn mi bẹ́ẹ̀ ni o.
Oh, okay, ẹ kò sí wàhálà.
She now played me a video where I was defending Lagata on Papano's platform.
Ẹ ṣe papa.
And I asked her this video. And I said it's April 2024, May 2024. Ah, mo kàn ká ọmọ rí ni mo ní yé. Shikena, she got me there. There's no fight. Because that was when I was not sure. That was when I think that I was doing the right thing. I was looking at the guy as being reasonable. I was looking at the guy as being a justice person. But I was doing wrong.
Really?
But the moment I got it wrong, I took a step back.
Na so.
This guy sent me messages now. The messages he sent to me, the moment he sent to me, he will delete it.
Báyọ̀, olórí burúkú onírọ́ ni ẹ́. Fi gbogbo nǹkan tó ń mí àti èyí tí ò mí inú ayé ẹ̀. Báyọ̀, ṣe rí ti Báyọ̀ yìí, case Báyọ̀ yìí yẹ nǹkan tó ṣe léyìí tó dùn eléyìí ni pé gbogbo ohun mo ní nǹkan tí mo ṣe fún wọn, right? Nǹkan tó dùn eléyìí ni pé olórí burúkú yìí, ó ń bá Anasuku ọjà, ó bú ọmọ Anasuku ọ. Wọ́n dẹ̀ wá fẹjọ́ yẹn sùn, ọmọ yẹn dẹ̀ ń ké. Wọ́n dẹ̀ wọ́n pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀? My sister, don't cry, what happened?" Wọ́n dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. And there were other witnesses tọ́jọ́ wà nù group tí wọ́n rí nǹkan tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, tó dẹ̀ ń try láti ṣàlàyé pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí, ẹni tó eléyìí jẹ̀bi eléyìí, eléyìí jẹ̀bi eléyìí. They were all both saying the truth. They were saying what happened. And as at the time tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi ti sún fún, mo ti block Báyọ̀, mo ti sún fún, mo ti sún fún àwọn pork daddy yẹn, gbogbo wọn, pé mo ti rí pé àwọn eléyìí, ìjà ìlara lọ́wọ́ jà, ìjà pé na we dey run am ló fẹ́ jà, pé wọ́n ti plan bó ṣe máa lé àwọn kan wọlé táwọn máa fi take over. They've all had all this in plan. So gbàtọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, I don't have any reason to go and contact you. His own problem with me was that I did not ask him his own side of the story. Ẹ jọ pàtí mi ò bá yàn sọ̀rọ̀, kí ni fẹ́ lọ bá ẹ sọ side of the story fún? I don't need to speak to you. I've confirmed, I've done my due diligence to find out what happened. For days, I've been on call trying to understand the situation. I was not there when it happened. But people that was there were able to give me, ẹ wo bí ṣe wà yìí, ẹ mo máa investigate nǹkan gan. Mo lè wọnú ìwòdì láti lọ investigate. Mo lè wọnú òbò, kí n wọnú ẹ̀, kí n fo torí bọ̀ báyìí pé mo fẹ́ investigate bóyá, you understand, bóyá ó léyìn àbí ó léyìn, because it has to do with my line. Ṣe get it's just naturally there, it's inbuilt. Tí bá fẹ́ wádìí nǹkan báyìí sìn, wàláì, mo lè lọ sí any length láti lọ ṣe. Bó jẹ́ kí n fún G-Babe ní doggy ní àbí daddy and mommy ni láti find out nǹkan kan, màá ṣe.
Bó jẹ́ kí n lọ bá wèrè wo tó ti fẹ́ domínú wọn yẹn náà. I just go and do it. And moment I get it done, I'll be like, "Oh shit." Along the line, mo fi get kíní yẹn, mo ti dà. It's always like that. Idán ifá ọmọ. You know? So mo dẹ̀ ṣèwádìí, mo ṣèwádìí ọ̀rọ̀ yẹn, mo ṣèwádìí ọ̀rọ̀ yẹn fínífíní. Mo dẹ̀ wá rí pé okay, bọ̀bọ́ yìí jẹ̀bi lóòótọ́ o, pé no matter what, as ọkùnrin tí wà tóbìnrin bá jọ wà, tẹ́ bá ní argument, bá obìnrin yẹn parí ẹ̀, tó bá ti jẹ́ pé òun ló jẹ̀bi, but treat her like a lady, just give her pé then later later tí tension yẹn bá ti lọ́lẹ̀. Bí èmi ṣe máa operate nìyẹn. And that's what I expected him to do, but I cannot force him to do it because ó ní bóun ṣe máa ń ṣe nǹkan tiẹ̀. Does not mean that I didn't come out to drag you by your stupid billion. Arúgbó ti kékeré Yẹmi. I only gave that lady support and she was emotional and we stood by her. Standing by her because you tried to bully her is why you have problem with me. By a billion. This is where the problem started from. You wanted me to drag Mommy Lighton. You wanted me to drag Karimo. You wanted me to come and open my live show to drag them. And I'm like, ṣé bọ̀bọ̀ yìí, ṣé orí ẹ̀ ò pé ni? O ò mọ àwọn set ẹ̀, o ò mọ àwọn tó jẹ́ gbẹ́ ẹ̀. So there was a time tí wọ́n ń kọ petition kan káàkiri, wọ́n fẹ́ ti American government for Karimo. They were sending those things and I was telling this guy that, look, Mommy Lighton has done a lot in this justice for Mohbad that I know. Kò yẹ tí mo fetí gbọ́ tí mo mọ̀. If she's supporting Karimo or she's with Karimo, that's her choice. I have my own reservation about Karimo too. Mi ò drag Karimo náà. Bóun tẹ̀ ṣe ń drag mi tó ń ju sub, tó ń ju gbogbo ẹ̀, ṣe bí mo kàn ń wò náà ni. Kí ni fẹ́ drag Karimo fún? Ṣé àwa ń the same level ni? Ṣé Karimo ṣé èmi àti ẹ wà nù ẹgbẹ́ ni? And in social media, anybody can open their mouth and say whatever they want to say. If I'm not joining you, torí pé Karimo gbé picture ọmọ ẹ àti ìyàwó ẹ síta, ó wá fẹ́ máa fi mí máa jàjà ẹ Báyọ̀, sórí ẹ dàrú ni, ṣáyé ẹ ti bàjẹ́ ni? Kí ló pin mi àti ẹ? How is that my problem with you? Ṣé wọn ò gbé picture èmi ni? Ṣé wọn ò gbé picture ọmọ mi ni? They did. Deal with it. Don't now be using me kó máa fi mí máa jàjà ẹ. Kémi lọ bá kí wá drag Mommy Lighton, kémi wá drag Karimo, kémi wá ṣe kinní kan. Are you dumb? Buy a billion. Sórí ẹ gbálẹ̀ ni. Gbogbo wọn láyé ẹrù páyé ẹ ti bàjẹ́ bíi tiẹ̀, ọmú tí játijàti. Tó bá ti mu alcohol báyìí, wọ́n máa sọ rubbish wá tí York Daddy ọtí lè máa fi ń operate. Yes, ma. You ọtí, when you are drunk, you now, that's when you will be able to come on panel to now you now be talking, you máa sọ̀rọ̀ be like you are like a madman. The fact that you called me that day and tell me that, Lagata, go and open your platform, go and drag Mommy Lighton, go and drag Karimo.
Bayo, are you mad? Àwọn wo ló ń control? Àwọn wo ló ń sọ̀rọ̀ fún? Àwọn wo ló ń sọ̀rọ̀ tó máa ṣe fún? Who is your mate? Ta lẹ gbẹ́ ẹ? Ìgbà wo ni wọ́n gángan wọ justice for Mohbad? Bayo Billion. Ìwọ tó wá ń bá mi fún CTC, ìwọ tó wá ń bá mi pé àṣé o lè bá bàbá Mohbad sọ̀rọ̀, ìwọ yìí ló wá ń sọ pé ẹ ibo lèèyàn fẹ́ gbà. Ó tún wá ń parọ́ pé èmi mò ń fún Yínká ní 25,000 salary. Abúlórí burúkú ni bọ̀bọ̀ yìí ni. The same way, Bayo Billion, you came out and opened your stupid mouth on Pog Daddy's platform and said that Baba told you that I never gave him his money complete on TikTok. You lied that Baba said that it takes 3, 4 days before I send the money to Baba. You lied that you spoke to that man. I know it was a lie, but you are trying to gaslight the public. Àwọn public tó wá gaslight yẹn, àwọn ọ̀dẹ̀, àwọn dìdìrìn tó wà ní platform yẹn, àwọn òpònú, àwọn tó yẹ pé ayé wọn ti làbàskẹ́ṣì, ayé wọn ti làbàskẹ́pọ̀n, tó yẹ pé tí wọ́n ti bá wọn. Àwọn lọ́wọ́ ń listen sírú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ẹ Bayo Billion, ó dẹ̀ ń parọ́ fún wọn with your full chest, and they were there listening to you. Wọ́n ń gbọ́ nǹkan tó ń sọ, wọ́n dẹ̀ ń believe it because you have made them believe that you were close to Baba, you are in contact with Baba, you always rush out to go and give update, to go and give them update about what is happening, to go and defend rubbish. And because you have been doing that, they've now kind of believe you that, ah, this guy, oh, is very close to Baba Mohbad. We know your game. That is exactly what you were doing by a billion. Because you wanted to be relevant so bad. You wanted to be known so bad. You want them to say, ah, okay, but Babylon is here. Let's give him chance to talk. Kini kan. That's all what you're doing. And I was just there looking at you. I'm over here looking at you. Ding, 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 ding. I'm over there looking at you. Mo kàn ń wù ẹ́ pé ọmọ kékeré, àwọn ọmọ tí wọn ò bá fi ìfẹ́ tọ́, tí wọn ò bá ní father and motherly care ni wọ́n máa ń ṣe bó ṣe ń ṣe yẹn. Ìwà àti York Daddy. Bayo, you said your story now yourself that you were not loved like when you were growing up. Your parents, you said your story yourself. There's recording for it. Let me bá tẹ̀ rí recording yẹn kí bẹ́ẹ̀ play ẹ̀ kó lè gbọ́ nǹkan tó fẹ́ nu ara ẹ̀ sọ fúnra ara ẹ̀. You get me? You got to open your mouth to say it. So that is why when I left you, I left you for a reason, because you have a very tough upbringing. Your childhood. Ó ní nǹkan tó fà á tó fi máa ń mọtí nìyẹn. Wọn náà ló mọtí yóò yẹn tó bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo story ara ẹ̀ fúnra ara ẹ̀. Ẹ Bayo Billion. Ìwọ fúnra ara ẹ̀ ló la ẹnu ẹ̀ tó sọ story ara ẹ̀ fúnra ara ẹ̀. So ó make sense. Àwọn ọmọ tó bá ní irú èmi sìn, I grew up with my parents. Wọ́n tọ́ mi, wọ́n dẹ̀ tún wọ́n tọ́ mi, wọ́n tọ́ mi dáadáa, wọ́n tún túnra mi tọ́. So you need to have alcohol in your system to be able to handle your pain. Fúnra ẹ ló sọ. But táwọn kan bá ti gbàgbé, àwa kan ò ní gbàgbé nǹkan tó sọ about yourself. Don't get me wrong. We all have past, we have things we have been through, trauma and all of that thing. I agreed. By your fucking billion. Yeah? I agree. But like the stupid fools tó máa ń tẹ̀lé yín káàkiri, there's one guy called On Point. On Point, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Torí pé ó dẹ̀ ní ẹ̀ òun òpònú.
You be letting all these stupid boys control your mindset, how you think, what you say, how you say it. Because tó bá ti sọ nǹkan báyìí, ṣe lè máa gbàgbọ́, lè máa believe ẹ̀ bẹ́ẹ̀, right? Ibi táyé ẹ bàjẹ́ sí nìyẹn, ìwọ on point yẹn, àti èyí tó ń pè láríṣe. Very local boy. Báyọ̀ wá parọ́ yẹn pé bàbá sọ fáwọn pé bàbá sọ fún òun pé mi ẹ 4 days lèmi máa ń take láti fún wọn lówó. Nǹkan táwọn olórí burúkú yìí fi ń pè mí ní ó lè pé mo jówó bàbá Mohbad lórí TikTok. Òun ló dífá fún orin. No, updated one yẹn. Ń bọ̀. Ẹ̀já wọ original yẹn jáde. Ẹ́ Báyọ̀ Billion ló kó bá àwọn people yìí. Òun wá síta, ó wá ń parọ́ fún wọn in your full chest. Hmm?
Sweetloaded.com.
Nǹkan tó fi kó bá ìyá Ọ̀yọ́ nìyẹn, torí ìyá Ọ̀yọ́ ò lọ́pọlọ, kò lórí tó ń rò, ọpọlọ ẹja Titus ló wà lórí ẹ̀. Kọ́síká ní ó ní ọpọlọ ni. Nígbà tí Báyọ̀ Billion sọ́njọ́ yẹn, ṣe bóyá kó sọ pé, ah, ẹ ẹlẹ́ Báyọ̀ Billion, ǹjẹ́ ẹ evidence nǹkan tẹ́ ń sọ yìí tí ìní take ẹ ò béèrè pé ṣó ní nǹkan evidence nǹkan tó ń sọ. But because he has given you guys the impression that he speaks to Baba Mohbad, he is close to Baba Mohbad and Muyiwa, automatically everything he's saying, ẹ kò máa ń kó jẹ bí shawarma ni. And most of them are lies. Irọ́ ló ń pa. Ó kàn ń parọ́, but they just believe in him. Right? Òun sọ ń sìn pé ẹ ká play show yẹn. Òun sọ ń sìn pé ẹ èmi, where is the show tó ti sọnù? Ẹ máa gbọ́ o.
Recording of a she got me there. There's no fight. Because that was when I was not sure. That was when I think that I was doing the right thing. I was looking at the guy as being reasonable. I was looking at the guy as being a justice person. But I was doing wrong. But the moment I got it wrong,
Bó ṣe ń sọ̀rọ̀ yìí o, he is talking under the influence of alcohol o. Ó ti yó. Tẹ́ bá wo ojú ẹ̀, tó bá wo show tó ṣe yìí, ojú ẹ̀ wà ń bì. Màá send ẹ̀ sí Fábónibílẹ̀ bàbá. Ó ti mọtí yó. Yes, you can see his festive period, people around him and all of that. You can tell that he was drunk. Bayo Billion, Guresi, York Daddy, they cannot function without alcohol in their system. They are an alcoholic. But she wà yẹn, wọ́n ti they can't do without alcohol. York Daddy, with the size of you, and you're now 40, you're 41 lọ́dún yìí, and you're still drinking alcohol. You don't understand, Abby? Hmm? Don't worry. A fool at 40 is a fool forever.
I took a step back. This guy sent me messages now. The messages he sent to me, the moment he sent to me, he will delete it.
Báyọ̀, olórí burúkú ni ẹ́. Message ẹyẹ kan péré ni mo delete. You send you message, ìwọ tẹ́ pé ọ̀rọ̀ gba nọ́mbà mi, ìwọ ló pè mí. You, I will go and bring that chat up now. Ìwọ ló máa ń pè mí. The only day I called you was ìjọ Àyàmí Adé tí wọ́n ní pé wọ́n arrest ẹ̀. And I remembered that Yinka Ade told me that àwọn wà ní group kan tó ń organize kí n tó fẹ́ ṣe l'Abuja, pé Báyọ̀ ló spread ẹ̀ dẹ̀. So when the lady was arrested, I ran to you. Wọ́n ní mo pè pé, "Ah, ọmọ wọn ní wọ́n ti gbé Yinka, aṣọ ti gbọ́." That was the day I called you. So stop lying to these people.
Let me go and bring your chat. Tó ti ní kí n drag mọ́mi Láìtọ́nà àti Kàrímọ́. Ń bọ̀. Uncle ti sọ ọ́ lèmi nìkan ni mo kì í rí lion gbà.
Padà.
Wọ́n ní mo kì í gba lion olórí burúkú. Ṣé lion ti fẹ́ gbà, ṣé fẹ́ wá fi gé yín jẹ ní àbí kí ni fẹ́ fi ṣe gangan? Right, ẹ mọ̀ kí mo ní fẹ́ play voice note yìí on the 15th of December yìí. Àbí ayọ̀ ni mo fẹ́ honestly, Àgbékẹ́. Ìmọ̀ bí mo ní sùn nílé ìfẹ́ mi ló láyọ̀ yìí. Àwọn olóṣì. Right, mi fẹ́ play voice note yìí kẹ́ gbọ́. Am I audible? Oritoke, which donut you dey drop? You no drop lion, you dey drop donut. Ṣé donut la fẹ́ jẹ ni? Ẹ fẹ́ kí ní jẹ̀díjẹ̀dí àbí? Kí a máa complain pé mi ò tẹ́kànlẹ̀. We will throw you lions. Faboni.
You get mind mention my own name.
Okay, this was the show they did on the 15th of December that I played earlier. And that was when I reached out to York Daddy immediately. I left that voice note you see before I block his ass. K Crown is there. Right.
Hello, York Daddy. Yeah, York Daddy, you get mind. You get mind, mention my own name. You get mind, mention my name, York Daddy. You fat pig. You get mind, mention my own name, York Daddy. For your own mouth. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi farí lọ́wọ́, you go come tell me. Ṣé you don't understand? Because you be fool now. They behave like a baby, like a child. You mention my name. You have the nerves to mention my name, your daddy. You. Ah, you don't get liver o. You don't get liver. Do everything wey you want do now. Me, I go come out. All your dirty games, I dey see am o. You go go back, go hide under on her sister. My hand touch you.
Bukky Jesse.
You don't hear? Shebi you get mouth, you sabi throw sub, abi? Without your big belly, you sabi throw sub. You mention my own name. Ah, no worry. Me, I go come out with evidence ni. Shey you understand? You dey do fracas, abi? Me, I go come out with facts. Shey you get? I go come out with facts. Now you don start am, abi? Eh, I go wait. Enjoy am now. Enjoy am, dey go like this, like this. Eh, your mama, e no go better for am. You, because you come beg me, say make I give you 50 pound. Abi? You dey beg me, desperate, you dey beg me, beg me, beg me. Before I come tell you, say no, I no get. I don't want give you any now. I whole grown up like you. A whole grown up like you. When they come meet me, make I give you 50 pound, abi make I borrow you 50 pound. Eh, your daddy. Oh, say because I no give you. Now why you dey develop hatred, abi? Abi na the part say as we dey fight justice, make we no dey drag ourselves for outside. I wan try settle you and Arifa. Abi the fact say I dey see your dirty move wey you dey do for this justice for Mohbad. You don talk am now. Say since when you don start to dey do host, say you no go fit, even if Arifa and Westo come, you no go fit ever leave the host wey you dey host. Abi? I don come to your platform again because you dey paint me say me I be two face. You be 15 face now, your daddy. All the dirty things wey you dey do behind closed doors, wey you think say people no know, me I will come out with am with evidence. And I promise you that. So quickly go and debunk, oh, go and do damage control because you will hear from me. You mention my name, your daddy.
Ah, wàá ló béèrè fún mẹ́tò. Abolórí burúkú ni ẹni. Àyànfẹ́ and Perry dey drag you for there, you no fit mention their name. So Lagata, because everybody dey rub hand on Lagata, Lagata, you sef with that your big belly, dey tell me say you dey mention my own name. Ha. Your mama, I dey tell you. You understand? Your mama, you, your daddy. You go hear from me now. No worry. I go treat your fuck up. No worry. You go hear from me. I'll come out for you. Don't worry.
That was the voice note there. When he was on Buki Jesse, and he mentioned my name. So I went to his green app and I left that voice note for him right there and there. That's for that. That is that about that in my own brother Olorebi's voice. So, Bio Billion, come here. Bio Billion. Raise and raise and raise and raise and raise and zim zim zim. Now wetin cause the beef be this now? Abi? Now wetin cause am be this? Hey guys, you come meet me say Karimo, say ah, say make I go drag Karimo now. You can't say wetin I, oh ah, omo, this thing, why my phone? Okay, blessing like this. Wait, make I make I turn now. And I just dey see the name Bio Billion. Abi? Ṣebí Bio Billion ló wà lókè. Ṣé ẹ rí dáadáa? I don't know if you guys can see it o. Bọ̀. Can you guys see it? A ò pàdé lẹ́sẹ̀ Kristi níbi tí a ò kò ní yára wa, a ó dì mọ́ra wa, a ó yọ̀ mọ́ra wa. Ah, they said no. Hold on, no. Mo ń bọ̀. Àpàdé lẹ́sẹ̀ Kristi níbi tí a ò kò ní ara wa. A ó dì mọ́ra wa. Àpàdé lẹ́sẹ̀ Kristi níbi tí a ò kò ní yára wa, a ó dì mọ́ra wa. Ah, okay. Hey, kó wọ́n lè ní. Oh my God. Okay, guys, please. Can you hear me?
Oh, ìyá. Lagata.
Idán gangan gangan. Mo ń bọ̀.
Hello bro, èmi ni mo type fún yín pé ẹ jẹ́ ká fún wọn wòtòwòtò yẹn.
Mo ń bọ̀. Ah, mo ń bọ̀.
But ẹ dá mi lóhùn.
Okay, iṣẹ́ idán. Mo ń bọ̀ náà.
This is fún mi.
It's fún mi ló ń sọ̀rọ̀.
It's fún mi ló sọ̀rọ̀.
Ah, yeah.
Brother mi, ṣe mọ̀ pé jojú mi lẹ́nìí bí mo ṣe rí pé wà live, mo ní ẹ̀gbọ́n ta ló ní sábù yẹn, jẹ́ ká fún jẹ. Mo ní wòtòwòtò fún grẹ, ẹ dá mi lóhùn. Ẹ nígbà fẹ́ play music ẹ tó bẹ̀rẹ̀ program. Ẹ mo wà ní ilé disturbing our own person, èèyàn wa ó máa sunre.
Àmì.
Lágbára Ọlọ́run. Lagata ni sẹ́.
Leo, idán.
Mommy, what we got? Good afternoon. Everybody, good afternoon. Good afternoon. Àwa wo baby wa, ẹni ní kómọ o. Ẹni ní kómọ disturbing, ọmọ disturbing, a baby girl.
Yes.
This is the baby.
Nǹkan ìmú kan ṣe ṣe lọ́jọ́ yẹn.
Baby wa ni.
Wow.
Lagata,
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, ẹ máa lọ kọ́ ilé kan sí Ẹ̀pẹ́, one big house tá a máa kó gbogbo àwọn ọmọ yín wá sí.
Kò sí wàhálà.
Orí àwọn ọ̀tá yín máa gbálẹ̀.
Oh, look at that. Wow.
I'm disturbing TikTok.
Ọlọ́run á wo, Ọlọ́run á dá sí lágbọ́rọ̀ Ọlọ́run. Right.
Àmín o.
This
Àmín.
Gbé ọmọ yẹn kúrò lójú kámẹ́rà jàre.
Ìyàwó ọmọ dà.
Okay.
Ìyá ọmọ dà.
Ìyá ọmọ ní.
Ìyá mákè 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 mákè. Ìyá baby rèé o. Ẹ dem dey see you now. Wọ́n kí ẹ, wọ́n ju wọ́n.
Wéwu o, ọlọ́à wo o, ọlọ́à dá sí o, ayọ̀ náà dalẹ̀ o.
How are you? Ọlọ́run á wo, Ọlọ́run á dá sí lágbọ́rọ̀ Ọlọ́run. Congratulations. Yeah.
Àmín, àmín.
Ẹni wọ́n ti sọ wọ́n lórúkọ.
Grandma wọn náà wà náà. Grandma nìyẹn.
Grandma dà.
Ẹgbẹ́ ọmọ wa gbé lọ. Grandma wà mí.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì.
Mò ń bọ̀ o.
Ẹ rẹ́ mà. Ẹ kú.
Ẹ̀hẹ́n.
Salamu alaikum ma.
Wọ́n ń rí bẹ́ẹ̀.
Ẹ ṣé o.
Salamu alaikum ma.
Wàlékún sàlám. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes ma.
Èmi nìyẹn o, nǹkan tí gbogbo àwọn méjèèjì ni, kì í ṣèyàn kan o. Nǹkan táwọn méjèèjì ṣe fún mi lẹ́yìn yẹn o. Ìjọ tẹ lọ báyìí lọ ti lọ. Ẹ jẹ́ ń sọ tẹnu mi, ẹ má sọ. Ẹ jẹ́ ń sọ tẹnu mi.
Grandma, mọ́mì.
Ó máa dàbí
Ẹ gbọ́.
Mímà, mímà, mọ́mì, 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 ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n kì í, wọ́n kì í, wọ́n
Mọ́mì, mọ́mì, màá pè yín láfítà tí bá ti ṣe tán lórí live, màá pè yín, ṣẹ gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹ má worry, A máa fi
Ẹ ní ṣẹ́kù, ẹ ní ṣẹ́rùn.
Àmín.
Gbogbo oore tẹ́ ń ṣe, oore lẹ máa máa rí, ẹ ní rí bànújẹ́.
Àmín, ìyá mi.
Gbogbo ìgbìyànjú tẹ́ ṣe lórí Olúwaṣẹ̀san Àfọlọ́runṣọ́, ire lẹ máa fi gbà.
Àmín.
Ire lẹ máa fi gbà o, ire lẹ máa fi gbà lágbára Ọlọ́run, lágbára Elédùmarè.
Àmín.
Ẹ ní sunkún làgàtà, ẹ ní sunkún, ẹ ní sunkún, ẹ ní dààmú, àbúrò ní ṣe yín.
Àmín.
Mi ò ṣe nǹkan kan fún wọn o.
Bẹ́ẹ̀ni. Mọ́mì,
Mi ì ṣe nǹkan kan fáwọn ìyàwó Ṣẹ̀san o.
Wọn ò béèrè yẹn lọ́wọ́ yín lẹ́wọ̀n live stream lẹ́wà.
Mọ́mì.
Orí TikTok lẹ́wà.
Bọ́bọ̀.
Làgàtà ti ní àwọn máa pè yín màmá.
Bọ́bọ̀.
Ọmọ bọ́kù.
Ọmọ.
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o.
How are you?
Oya, see daddy now.
How are you? Wow. Have you carried your sister?
Wíwà.
Yes, sir.
Good. Look after your sister, oh yeah?
Brother, brother lẹ̀gbọ́n.
No.
Ẹ̀gbọ́n lélẹ́yìí.
Ẹ àbúrò ọmọ obìnrin ọmọ tó bí. How are you?
Àbúrò ẹ, okay, new baby tó ń sọ that you should take care of your baby.
Yes.
Oh, your baby sister. How are you, Bobo?
Ṣé baby dey?
Oya, talk now.
How are you?
This is the baby. Yeah.
Yeah, wow. Ọlọ́run á wọ, Ọlọ́run á dá sí lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín o.
Ah, that's good, man. Well done. Wow. Wow. Well done now. Oh yeah. Ní ẹ̀gbọ́n kúrò ní kámẹ́rà.
Oya.
Thank you, sir. God bless you, sir.
Yeah. Ìyàwó alákọ̀ọ́kọ́ dà.
Thank you for praying.
No, it's alright. Don't worry.
Wọ́n dúpẹ́ kan lọ́wọ́ yín. Àwọn ọmọ yẹn dúpẹ́ lọ́wọ́ yín sà.
Till you guys finish the school, lágbára Ọlọ́run, we'll look after that till the end. Ẹ máa fi parí secondary school, lágbára Ọlọ́run.
Okay, say amen.
Amen, sir.
By the grace of God.
Oh, okay, sir.
All right.
Ẹ ṣé o, ẹ ṣé sir o.
All right.
Lagata.
Máa pè yín ṣe gbọ́.
Thank you for all you do. God bless you.
Thank you, Sister Leo.
You're a wonderful brother, a wonderful father, a wonderful daddy.
Thank you very much. Thank you.
Àwọn ọmọ yín pọ̀ gan-an.
Thank you.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ọlọ́run.
Ẹ jẹ́ kí àwọn kí lórúkọ wọn náà? Ẹ wò àwọn èèyàn relevant. Ẹ jẹ́ kó máa jowú yín. Kó máa jowú kú ni.
And thank you, Jare. Right, guys.
Thank you for all you do. We are about to leave anyway.
Okay, Leo, máa pè ẹ́ gbájú máa fún sáré kúrò ní live.
Wow.
All right, sir. All right, sir. Àwọn fans yìí kí yín o, wọ́n náà wọ́n kí yín o.
Mo kí yín o.
Àwọn fans yín náà á ń kí yín, ẹ máa gbá yìí lọ, brother mi, ẹ máa gbá yìí lọ.
Thank you. God bless you.
Ẹ wá aṣàdúrà.
Àdúrà yín a máa gbójú òní sí yín.
Àmín.
Owó ò ní tán lọ́wọ́ yín.
Mariam ńkọ́?
Gbogbo ibi tí orí àti àánú yín wà lórígun mẹ́rin ayé, ọ̀run á fi wá yín rí.
Àmín Ọlọ́run.
Ọwọ́ yín ti lọ sórí kòkò ní lọ sílẹ̀ láéláé, ẹ máa máa ráàánú gbà ní.
Àmín.
Orí ní ẹ̀ ní dìrù.
Àmín.
Gbogbo àwọn tó bá ń ṣọ̀tá sí yín báyìí, wọ́n máa wọlé lójijì ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo máa ń gbádùn yín gan lórí TikTok always, always on point ní Ẹ máa lọ sókè sókè sókè.
Thank you. Thank you, my sister. Àmín.
Òkè lókè la máa máa rí wọn.
Wọ́n ní orí yín wà bẹ́ẹ̀ gbọ́.
Thank you. Thank you.
Òkè òkè la máa máa lọ.
Mariam ńkọ́?
Thank you, everyone. Thank you.
Leo, Mariam ńkọ́?
Mariam, ah, ó wà ń bí, ó ń bínú pé ẹ béèrè òun.
Mo máa pè. Leo, Mariam, má bínú jọ.
Ẹ ẹ Lagata, ẹ kújọ́ mẹ́ta.
Má bínú idán mi jọ.
Ah, no, it's fine.
Yeah, I'll call you today.
Kò sí wàhálà sir.
Sọ fún àwọn ìyàwó sọ fún máa kí lọ, máa pè láìpẹ́ yìí. Máa pè sí.
Lagata, my brother, Lagata ní
Okay, wọ́n ò tí ì lọ, wọ́n ò tí ì lọ, má sọ fún wọn.
All right then.
All right, all right.
All right. Thank you.
Okay.
Lagata ní sẹ́.
Ó pọ̀.
Wọ́n ní kí n sọ fún wọn pé kọ́ máa tì í.
Ó pọ̀ yẹ́yẹ́ ẹ̀gbọ́n.
Ó pọ̀. Sálẹ̀.
Ẹ máa ride on.
Ọlọ́run awọlá ọmọ kí lórúkọ baby?
Rímọ́tà. Rímọ́tà láì. Adéníkẹ́. Ọmọbọ̀wálé.
Ẹni ọlá.
Ẹni ọlá. Orúkọ tí tẹ fẹ́ fún kọ́.
Lórúkọ.
Wọ́n ní kẹ́ fún lórúkọ.
Orúkọ méjì tó fún yẹn.
Wọ́n ní kẹ́yìn náà fún lórúkọ.
Orúkọ méjì tó fún yẹn.
Ògo tuntun.
Orúkọ méjì tó fún yẹn.